Wípé kó ń dákun, kó ń dábọ̀, ìyàwó òun mà ti fẹ́ gbẹ̀mí òun, nígbà tó jẹ́ wípé ìyàwó òun àti bábà òun, wọ́n mà ti jọ ń lájọṣepọ̀ ní mẹ́sàn-án ní mẹ́wàá. Nígbà tó máa tún ṣe pabambarì, ìní bábà òun tó máa ń gẹrun fún òun, tó sì ń bá ìyàwó òun lájọṣepọ̀, ló wá bu ẹran fóun lọ́jọ́ léyà o, wípé kóun gba ẹran kóun jẹ. Lẹ́yìn ìgbà tóun jẹ ẹran yìí tán, ìkúnlẹ̀ abiyamọ o, òun mà ti fẹ́ kú díẹ̀ ló mà kú kóun kọjá lọ sọ́run. Nígbà tí orí fífọ́ ìwà bẹ̀rẹ̀ o, àṣé bábà yìí ti bẹ̀rẹ̀ sí í sa oògùn, ó sì ti bẹ̀rẹ̀ sí í lo irun tó máa ń gẹ̀ lórí rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí í lò ó lòdì sí arákùnrin. Ńlá arákùnrin wá pariwo nígbà tí àṣírí ìyàwó rẹ̀ wá tú sí lọ́wọ́ wípé bábà tó ń gẹrun fún òun, òun ló máa ń bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀, tó sì jẹ́ wípé ilé wọn ò mà jìnnà síra rárá, àdúgbò kan náà lọ́wọ́ mẹ́tẹ̀ẹ̀ta máa ń gbé, tí bábà sì ń bá ìyàwó rẹ̀ sùn lójú méjèèjì o, tó sì tún gẹrun sí lórí. Ìgbà tí bábà wá fẹ́ gbẹ̀mí rẹ̀, ńlọ wá pariwo síta pé kí gbogbo ọmọ Nàìjíríà kó bá òun bẹ bábà o, òun ti yọ̀ǹda ìyàwó òun fún o, ṣùgbọ́n kó yọ̀ǹda ẹ̀mí òun fún òun, òun ò mà fẹ́ yàwó mọ́ o. Ńlárákùnrin wọn bẹ̀rẹ̀ sí í sunkún yọ̀bọ̀ wípé kó gba òun. Ṣé èèwọ̀ ní ká tún láya ńlé, tó sì wá jẹ́ wípé ìyàwó òun ló tún fẹ́ gbẹ̀mí èèyàn? Bóun ni ìyàwó òun ṣe máa lọ máa bá bábà tó ń gẹrun fún òun lájọṣepọ̀, tí bábà yìí á tún máa gbọ́wọ́lé òun lórí, tá tún máa gẹrun fún òun? Ó ti bẹ̀rẹ̀ sí í lọ irun òun lòdì sí òun o, tó sì ti fẹ́ gbẹ̀mí òun. Ẹ má má jẹ́ ń dé tàn pẹ́nu, ẹ má tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá wo fọ́nrán yìí, kẹ́ ẹ wá wo ẹ̀kọ́ ńlá tó máa ń kọ́yàn. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Yes, sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá ń gbẹnu sí mic, sir, ẹ bá ń sọ̀rọ̀.
Ẹ káalẹ́ sà.
Yes, sir. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá?
Orúkọ mi ni Bọ́ládé Odùkànmí.
Mr. Bọ́ládé Odùkànmí, láti bo lẹ ti wá sórí ètò yìí?
Láti ìlú Àdà.
Àdà?
Bẹ́ẹ̀ ni bàbá.
Nípínlẹ̀ Ọ̀ṣun?
Bẹ́ẹ̀ ni.
Wow. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ Aláàjì, ẹ kú ètò.
Ohun ló kì í.
Ẹ̀rọ lọ́hùn.
Kí ni ó ṣẹlẹ̀, sà?
Ok, ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Yes, sir.
Orúkọ mi ni Bọ́ládé Odùkànmí, mo wá láti ìlú Àdà. Ẹjọ́ ìyàwó mi ni mo mú wá àti bàbá mi tí í ṣe Àjàní Kọ́láwọlé.
Ẹ̀yin tẹ́ ń sílẹ̀kùn bẹ̀ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run lára mi o.
Àjàní Kọ́láwọlé tó ń ṣe bàbá mi, ẹjọ́ rẹ̀ ni mo mú wá. Ó ṣẹlẹ̀ wípé èmi àti ìyàwó mi àtijọ́ wa ti ṣe díẹ̀. Ìyàwó mi tó sì wà, ìgbà tí a fẹ́ra wa, ó dàbíi pé mo fẹ́ tó kéré tí mo dàgbà jù lọ dáadáa. Ok, ibi tí mo ti ń ṣiṣẹ́ ni a ti pàdé. Ibi tí ìgbà tó lóyún gan, kò ṣe pé bóyá èmi gan ní ṣe gidi lọ́wọ́ tó jẹ́ pé mo lè sá lọ, wọ́n á lè rí traces mi ṣe get bẹ́ẹ̀. But a ní kinní kan ní family wa. Bí mo ṣe wá sí life yóò tẹ́ mi lọ́rùn o, kò ṣe pé ó tẹ́ mi lọ́rùn, but I have to for my life to be safe. Sir, ok, àwọn tó jẹ́ ní family wa gangan, a ní discipline. Like bí mo ṣe wà, I have no friends. Kéèyàn wà kó má lọ rẹ̀ tí n bá ń pa mi ìmọ̀ràn padà di bí mo ṣe wà, tí n bá ń parọ́, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá máa jára mi pé daddy, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, irọ́ mo pa. Before, mo máa ń parọ́. Of sudden, mo kàn lè dé rí pé kí ni ṣàfẹ́ pa yẹn. Let everybody know what is in your mind and you be free. Okay, ìyàwó mi, like mi rí pẹ̀lú ìwà àdẹ̀tí rí, to be sincere, because tí mo ní bí mo ṣe wá láì fi ò tẹ́ mi lọ́rùn. Ṣe rí, mo ti wá lálẹ́ ìbáyìí, èmi àti àwọn àna mi ò ní fojú kanra mọ́ láéláé, because they are very good to me. And several times before this matter escalates, they have begged me so many times with gbogbo nǹkan tí wọ́n ní tán lè fi bẹ̀yẹn normal normal, but èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí. Kò sí bí mo ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀. Though I smoke then, mo ti filẹ̀ láwọn time kan, but But ìgbà tó yá tí ọ̀rọ̀ yìí tí mo padà gbọ́rọ̀ yìí sà, mo gbé, because smoke ni mo ń jẹ báyìí, mi ò jẹun mọ́, mi ò dẹ̀ sùn.
Ẹ mú fún yín wá.
Látìgbà tí mo ti gbọ́rọ̀ yìí, like 4 months, over 4 mi ti rántí mọ́, torí mi memory mi gan ti ń lost. Like mo ṣe báyìí, èèyàn máa lè dá mi dúró, wọn àtijọ́ máa negotiate, wọn àti ìní jókòó, màá mú òfin títí bá débi tí mò ń lọ. Màá kàn ní pé ìbò lẹ ti fẹ́ dúró, màá wẹ̀yìn ní mi ní réyàn mọ́. Ó rí pé mo ti ń kúrò nínú ayé díẹ̀díẹ̀. Mo máa ń délé sọ fún un. Ok, nígbà tó di bíi last year, mò ń ṣiṣẹ́. Ìgbà tó di last year, mò ń ṣiṣẹ́ tó jẹ́ pé tí n bá jáde lọ ẹgẹ́ bẹ́ẹ̀ bọ́, Mo mi èmi gan mọ bí wàá yẹn ṣe máa wá, tó jẹ́ pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, I will just know. Mi mọ̀ mi ṣe oògùn inú mi bí èèyàn máa sòótọ́ fún mi báyìí gan, màá máa wo bí shit tọkàn mi bá ti follow tó já àwọn tó ń pawọ́ dání o. So mo kàn ṣàdédé rí ọ̀rọ̀ yẹn àkàndédé wá sí mi lọ́kàn, àdúró bẹ́ẹ̀, gbogbo iṣẹ́ ó dojúrú, gbèsè làá fi rán gbèsè. Ah, ah, kí ni òun ṣẹlẹ̀ báyìí náà? Kí ló ṣẹlẹ̀? Èmi ò dẹ̀ lílé. Mo fọlọ́run búra, mo lè fi anything búra, she knows. Ẹni tó bá mọ̀ pé bóyá ń date, kó jáde kó sọ̀rọ̀ báyìí life bá ń date.
Lẹ́yìn tẹ́ ti fẹ́?
Ó mọ̀, ó mọ̀.
Ẹ lóbìnrin míì rí?
Mo fọlọ́run búra. Ó mọ̀. No discipline ní àbúrá ni kò ṣe pé kí ni mo lè ka girlfriend. Bí mo ṣe ń sọ̀rọ̀ lálẹ́, ojú ń tì mí torí láwọn ex girlfriend tó jẹ́ pé àwọn náà fọkọ. Ṣe understand?
Kí ló wá ṣẹlẹ̀?
Ok, mo kàn déédéé rí i pé bàbá mi òun ló ń gẹrun fáwọn ọmọ àti everybody. Ah, ó wá di lálẹ́ ọjọ́ kan, mo wà lórí òkèlè wa, wọ́n sì parí ẹ̀. Alárèrè Ajani ní orúkọ bàbá mi, kò sẹ́ni tí ò mọ̀ ní street ilé àwọn aṣẹ́wó yẹn ẹgẹ́ bẹ́ẹ̀ ní Bichilas. Mo wà Ní Ìbàdàn bíbá ẹ̀ ní tó gbé mi dé pẹ̀lú bàbá mi mo sọ yìí, bàbá mi náà wà ní bíbá ẹ̀.
ní àdà?
Mo kàn déédéé rí i pé mo wà ní orí òkè lọ́jọ́ yẹn, mo ń ṣe fàájì.
Ṣé Ìbàdàn lẹ ń gbé ni?
Ìbàdàn mo ń gbé, mo ti wà Ìbàdàn tipẹ́.
Àtìyàwó yín?
Yes.
Àti bàbá yín náà?
Daddy mi ò sí Ìbàdàn bọ̀, ó ní nǹkan kan ṣàfihàn Ìbàdàn.
It's alright.
So kí n ṣàmà wà fọ̀rọ̀ gùn, àwọn ẹ̀gbọ́n mi tán bá ń rí mi báyìí.
Ẹ tún tó ṣẹlẹ̀ gan.
So ó wá ṣẹlẹ̀ wípé mo ṣàrí pé bàbá mi yẹn, mo wà lórí òkè lọ́jọ́ yẹn, mo ń ṣe fàájì. Àdúgbò mi yẹn, mo ti ṣe ọdẹ ń bẹ̀ rí o, torí títí wọn ó ti yẹ kí n travel, but tí n bá fi wọ́n lẹ̀, kí n fẹ́ máa jẹ? Mo mọ background àwa méjèèjì. Ṣe é gẹ́sì ọ̀rọ̀ mi bẹ́ẹ̀? Mo sùn mi débi iṣẹ́ ọdẹ débi pé ah, mo
Ẹ wà lórí òkè?
Mo wà lórí òkè, mo ṣà ń ṣe fàájì. Mo bá rí Àjàní yẹn, ó kọjá lọ, ó kọjá bọ̀. Olè kan dẹ̀ṣẹ̀ wọnú ilé ọ̀dọ̀ wa tó gbé gáàsì ni. Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀? Mo wá lé ambush, mo ṣà ń watch, mo ń watch, ó tún lọ, ó tún bọ̀. Ah, àṣìyàwó mi ló ń ṣọ́. So bí ìyàwó mi ṣe wá, iná wà, ẹ mọ̀ téèyàn bá wà ní passage, shadow ẹ̀ máa reflect níta. So èmi rí shadow ìyàwó mi plain plain. Àjàní wà lẹ́nu ọ̀nà. Àjàní wá rí i pé mo ti kò rí èmi, kò lè mọ̀ pé mo wà lókè, bọ̀ ìyàwó mi mọ̀ pé mo wà lókè. Ó wá kọ̀ signal ni pé ìyàwó mi ṣe báyìí. Mo wá fojú pamọ́. Ìyàwó mi mọ̀ pé mo wà lókè, ó ṣáà ń try láti bẹ̀, mo fojú pamọ́. Bọ̀ mo jẹ́yàn tó jẹ́ pé mi ò ń rọ̀rọ̀ gbé sínú, bẹ́yàn bá ṣẹ̀ mi, ojú ẹsẹ̀ ló máa mọ̀. Mo wá sọ̀kalẹ̀, "Ah, ọmọbìnrin wa, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin wa àti bọ̀bọ̀ yìí?" Ó sọ fún mi wípé, "Ah, ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Kí ló ṣẹlẹ̀ kẹ̀? Ah, kí ni kan àbí?" Ah, èmi náà tún wá tọrọ yẹn o pé, ah, ṣé ó lè possible? Torí gbà tí bàbá bọ̀bọ̀ ikú, èmi gan gbẹ́lẹ̀. Bàbá rẹ̀ ní tí a máa àdúgbò before tó bá ń gbowó ọdẹ. Tí bàbá bá ti délé wa, màá ní bàbá ẹ̀ máa lọ. Ìgbà míì gan, máa yọ owó lápò pé màá gba owó yẹn lọ́wọ́ àwọn tó kù, wípé màá gbà. Wọ́n á dẹ̀ fún mi lówó mi, wọ́n á tó bẹ̀, àwọn gan ò ní fẹ́ jẹ mí lówó. Fine. Èmi náà wà wò pé kò lè ṣẹlẹ̀. Ok, mo ti ń rí àwọn sáyẹn oríṣiríṣi, iṣẹ́ dojúrú, gbogbo èmi gan ò sì get life mi mọ́. Ah, kí ló ń ṣẹlẹ̀, Ọlọ́run? Ah, ok, ìwọ́de lélẹ́yìí, ìwọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Màá tún pè é pé wá, tí ò ṣe pé bóyá àwọn ṣe dáadáa tá a máa ń ṣe nílé wa, ọkùnrin yóò wálẹ̀ tán yányán ni o. Kò ṣe bí mo ṣe rí ní ìtẹ́lẹ̀ dájú. Mo lè fi picture gbà tán travel bíi 3 months hàn yín, kẹ́kàn wò, kẹ́kàn wò tán kàn travel, kẹ́ wo bí mo ṣe rí. Ó mọ̀ mi kì í jẹ́
Ṣé wàá sájà ní wàá dọ́dọ̀ ìyàwó yín ni?
Ah.
Ṣé bọ́kàn kọjá lọ?
Ó ń kọjá ní daddy, ó ń kọjá ní, ṣùgbọ́n kò kọjá lásán. Ó fi nǹkan pamọ́ sínú ọbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá. Nígbà tó yá, ó ṣáà lọ àtúbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Mo tún ṣerun padà ń bẹ̀ lẹ́yìn after bíi bóyá bíi 2 or 3 weeks after, tèmi náà wò pé, ah, ṣó lè possible ṣá? Mo tún ṣerun bẹ́ẹ̀. Ìgbà ó wá di pé mo bá ìyàwó mi ríṣẹ́ kan, àbí aṣáà ríṣẹ́ tó ń gba, tó ń gba bíi àwọn fún yàn lówó, wọ́n ń gbowó. Kó o tó bẹ̀rẹ̀ iṣẹ́ wa o, ó mọ̀ pé mi ò fọmọ ṣeré o. Last bit mi orí ọmọ anything. Ìgbà wo lẹ́ẹ̀ máa close? Òní 4 ẹ lọ́ mọ ọmọ ọmọ ní bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn teacher school wọn gan, ó wù mí kán pè, torí àwọn náà máa gbọ́. Ok, ọmọ mi ò mọ̀ di 8 alẹ́ ní school, 8:30. Èmi dẹ́, èmi àti iṣẹ́ lọ. Ìgbà mi gan tí mo bá dé gan, sometimes máa wọ pé, ah, ok, kí ló ṣẹlẹ̀? Tí n bá lọ, màá padà wálé, màá wá arrange. Kí lẹ fẹ́ jẹ? Ah, ó gán sọ lọ́jọ́ kan, ó ní aṣẹ́yìn ò jẹ́ ń ta ni. Mo ní mi ò ń jẹun ta, ó ti mọ̀. Ó dọjọ́ kan, ó ní ẹ máa jẹun, ẹ máa jẹun níta. Mo wá lọ́jọ́ kan, mo jẹun ta, mo délé, mo ní mo ṣe jẹun tán ní òkìní kan. Kí lẹ jẹ? Wọ́n fúnra ẹ̀ ló ní ṣe bẹ́ẹ̀ ti jẹun, ẹ wà òkè, tẹ bá wà òkè, ọkàn mi àpapọ̀. Ó mọ̀, òun náà máa kúkú sọ̀rọ̀. So kí n má wàá fọ̀rọ̀ gùn, mo kàn ṣáà dìde rí. Ó wá di lálẹ́ ọjọ́ kan.
Mo jí lóru, àlá náà mo lá tí mo jí, mo lálàá rí bọ̀bọ̀ yìí. Mo rí pé a jọ ń fa okùn mọ́ra wa lọ́wọ́, a jọ ń fa okùn. Mo jí, ìyẹn Àjàní yẹn ni o. Mo jí, àyà mi já torí mo máa ń gbàgbé àlá bọ̀. Mo rántí eléyìí, mo rántí eléyìí. Ọ̀rọ̀ tó pẹ́, mo tún wá yá, mo tún wá lálàá rí ìyá mọ̀mísí mi tó ti kú ní tipẹ́tipẹ́. Ìyá mọ̀mísí mi yẹn, mo ṣáà rí pé ó ṣáà ń tẹ̀ pa. Mo rí pé ìyá mọ̀mísí mi ni.
Okùn tẹ̀yìn àtàjàní jọ ń fà ta lọ́jà mọ́ lọ́wọ́?
Ó fà á ṣubú.
Ẹ fà á ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀.
So ìgbà tó yá, àwa kó kúrò ládùúgbò yẹn, àti kó kúrò ládùúgbò yẹn, àti kó lọ sí àdúgbò mi, àwa ń bẹ̀. Mo ṣáà rí dé rí pé ìgbà míì ó ti wọlé 11:30 rí lálẹ́. Bó ṣe dé, mo ní, "Ah, níbo ló ti ń bọ̀ ní time yìí?" Kíníkan kíníkan. Mo ṣe ní ibi tó ti ń bọ̀, èmi tiẹ̀ fẹ́ gba ojú ẹ̀ lójú, ó kàn fèrè gè ni, ó kàn dà wọ́n mọ́lẹ̀ lẹ̀ ni. Ah, ok, ẹ̀yin ọmọ ẹ wọlé. Òdòjọ́ kejì, mo wẹ̀ fún wọn. Mo kọ́kọ́ kó wọn lọ school náà. Wọn lọ school. Mo wá ń wá wọn káàkiri. Òun mo wá ń wá káàkiri because níbo ni àwọn àna mi dà, daddy tán bá lè yẹn dà. So mo wá wò pé níbo ni mo ṣe à ń wá káàkiri, mi ò rí. Mo mọ̀ pé ọ̀bọ ìlú lọ lọ́jẹ̀. Ìgbà tó dọjọ́ kejì, òun àtọ̀gẹ́ ẹ̀ wálé, wọ́n ṣá bẹ̀ mí. Mo rò pé mo kúkú like ẹ̀, mo nífẹ̀ẹ́ òun fúnra ẹ̀ mọ́. Tí n bá ní 10,000, mi sọ pé mi yọ ₦100 kúnnú ẹ̀, tóun gan fúnra ẹ̀ lè jẹ́rìí sí. Ìgbà tó wá yá, mo wá jí lóru ọjọ́ tí mo ní mo lálàá yẹn, bí mo ṣe mú fóònù ẹ̀ ni, mo fẹ́ smoke ni ṣẹ́gẹ́tì. Ó wá tanná iná. Bí mo ṣe unlock fóònù ẹ̀ báyìí, click tí máa click lórí fóònù ẹ̀ báyìí, orí audio call òun àti bọ̀bọ́ ni. Eléyìí dẹ̀ sọ fún mi pé òun hate ẹ̀ bíi tí ó yẹ pé tá a bá lọ ṣe irun lọ́dọ̀ yóò ní àìsọ̀rọ̀ òun ọ̀dẹ̀ ni. Ó sọ fún mi pé òun hate ẹ̀ gidi. Ah, èmi gan tó máa ń bá jà pé máa kí bọ̀bọ́ yìí, kí ló wà ń bẹ̀ tán ti sọ mí dọ́dẹ láàrin yẹn. Mo bá click lórí call yẹn, ah, call lélẹ́yìí pé, ah, níbo ló wà? Òun bá yẹn ṣó ti lọ bọ́ ọmọ ọmọ ni. Mo wá mọ ọjọ́ tó ń sọ̀rọ̀ yẹn. Ó wá lo ìwàyò kan fún mi tó dùn mí. Ó wá mú àgbàdo wá gbàgbọ́ àdó kaná, ó wá yín gáàsì sílẹ̀. Ó ti calculate time tí màá dé. Mo wá dé, mo wá wò pé ó wà around. Ẹ̀yin wo orú nǹkan yẹn tí mi dẹ̀ deceive ẹ̀ rí, tí wọ́n fúnra ẹ̀ mọ̀, ó mọ̀. Ó bá ní ẹ níbo ló wà? Audio yẹn wà lórí fóònù mi, mo tọ́jú ẹ̀ sínú síbì kan. Mo ṣẹ̀ lọ yọ memory card yẹn, tó bá mọ̀ yóò ti delete ẹ̀ torí irú ọjọ́ ìní ni èmi ọ̀rá. Mo ṣàmú mú àwọn evidence kọ̀ọ̀kan. Ìgbà tó yá, ilẹ̀ wa, mo jí lóru, mo ní ọmọbìnrin, ah, ìwọ àti Àjàní mò ń sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ láàrin yín? Gba Bíbélì fi búra. Ó ṣépè. Bó ṣe ṣépè, mò ń wò, èmi kan sùn bẹ́ẹ̀ ni, mi sọ anything bọ̀ ó ń gbọ̀n. Ẹ mọ̀ kéèyàn máa gbọ̀n ẹ kíní kan ẹ tó bá ti wá di láàárọ̀ ọ̀la yẹn gan, màá èmi máa kọ́kọ́ jí lọ sílẹ̀ àwọn Àjàní yẹn, èmi máa kọ́kọ́ ṣe ẹ pé bọ̀bọ̀ tá à ń sọ ẹ pé kẹ́yìn náà dúró báyìí. Mò ń wò, kò mọ̀ pé tinú mi wà nú mi. Mò ń wò. Ìgbà tílẹ̀ mọ́, mo wá wò pé kọ́mọ ẹ̀ kó má gbọ́n jù mí lọ. Mo wá lọ sílé ìyá Àjàní. Ẹ ló ẹ káàárọ̀.
Ìyá.
Bọ̀bọ̀ àìgbẹ́ ilé là ń gbé bí ilé kẹta síra wọn ni, kò í ṣe pé bóyá ibi tó jìnnà. Wọ́n mọ̀ mí. Ah, ọ̀gbẹ́ni, ìyá, ẹ káàárọ̀ o. Wọ́n ní ẹ káàárọ̀ o. Ah, àwọn òkùnkùn mọ̀ kankan, òun náà dẹ̀ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́jú. Ìyá, mo ní tó sì da kájà ní sì máa dóyàwó mi. Ìyá káwọ́ lérí pé mo dáràn o. Wọ́n mọ̀ mí ládùúgbò, mo burú bọ̀, mi ń jà, mo ní policy bọ̀ tán bá tọ́ mi, mo lè báyàn jà di any place. Ìyá yìí bá ké lọ ọ̀dọ̀ àwọn àgbààgbà tó wà ń bẹ̀yẹn pé à, wọ́n lọ́ọ́ fẹjọ́ sùn pé à, ṣó lè ṣẹlẹ̀ ṣá, ṣó lè ṣẹlẹ̀ ṣá? Fine, èmi ti mọ́dò yẹn, èmi ti fi pamọ́ lójú títí ẹ, ó ti delete ẹ nìyẹn. Àkódé ọ̀dọ̀ àwọn parent ẹ̀, wọ́n sòótọ́ ọ̀rọ̀, wọ́n bá wí wọ́n, even though wọ́n bá jà kó má délé wọn mọ́. Èmi mo tún lọ settle ẹ̀. Ṣe get bẹ́ẹ̀? Kò ṣe pé bóyá wọ́n cover ẹ̀ rárá.
Lẹ́yìn ìgbà yẹn.
Lẹ́yìn ìgbà yẹn, ok, ẹ̀yìn ìgbà yẹn, ìgbà tọ́rọ̀ ń lọ, ọjọ́ yẹn, bí mo ṣe wá gbé pé ẹyin níbo ló wà, tó ní pé kíní kan, ìwọ Àjàní lélẹ́yìí, ìwọ náà ti mọ̀ pé mo ti mọ̀ wípé ẹ̀ ń dúra yín. Ó wá ti di pé tí n bá wá lọ.
Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀
ẹ má fi ó wá ti di pé tí n bá wá kọjá ẹ, àwọn èèyàn wá dá mi dúró. Ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti ń gbọ́, àwọn èèyàn wá dá mi dúró pé àwọn ti fẹ́ sọ fún mi tipẹ́ bọ́, àwọn ò mọ nǹkan táwọn ò bá ní ẹnu mi ni.
Ajá ní báyàwó ẹ láṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan wà, òun ló ní ẹ má jẹ́ n dárúkọ iléeṣẹ́ kí n kàn sílẹ̀ kó má dájú pé mo bá iléeṣẹ́ jẹ́.
Sílẹ̀, sílẹ̀, sílẹ̀.
Ó ti máa disturb ìyàwó mi ti pẹ́. Ìyàwó mi máa ń sọ fún mi. Ìyàwó mi ń ṣiṣẹ́ níbi tó súnmọ́ ọ̀dọ̀ ẹ̀, ẹni ẹ lóòótẹ́, ẹni ẹ ṣáà ó wá dọjọ́ kan, mo rò bí ẹni yẹn ti wà on drugs. Ìyàwó mi ṣáà lọ hòtẹ́ẹ̀ torí àwọn aṣẹ́wó ẹ̀, àwọn hairdresser ni, ó máa báyàn ṣerun. Ó wá fẹ́ lọ gba owó ẹ̀ lọ́dọ̀ àwọn gẹ́ẹ̀ yẹn. Bí bọ̀bọ́ yẹn ṣe kó gbajúbo nìyẹn pé ó ti ní ọmọdé bíbá ẹ̀ mọ́. Bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tó ní iléeṣẹ́ gan ni o. Bọ̀bọ́ yẹn dẹ̀ ti wà on drugs tó jẹ́ pé àwọn èèyàn gan wọ́n mọ̀. Ó ṣáà sá lọ. Wọ́n gbélé ìwálé wa bá mi ní mi tí ì jí lórí bẹ́ẹ̀dì. Ẹ̀yìn wọ́n kàn gbèdé ní kí ló ṣẹlẹ̀? À, kò lè rìn, kò lè dìde. Ó dárúkọ ọ̀bọ yẹn, ó ní òní à, Tí n tí kú, mo fẹ́ràn ọ̀bọ̀n yẹn lọ ẹ̀wọ̀n díẹ̀ ló kù. Àwọn tó rán sí mi, àwọn ọlọ́pàá tó bẹ̀, mo ṣáà gba 40,000 lọ́wọ́ ẹ̀, owó treatment, torí èmi náà mo treat eléyìí. Mo wá lọ gẹrin lọ́dọ̀ eléyìí. Eléyìí gan wà lára àwọn tí ń bá ọ̀bọ̀n yẹn bẹ̀bẹ̀ pé àlàyé ẹ̀ sílẹ̀ náà, ẹ̀ sí ẹ mọ ìwòrú ọ̀rọ̀ yẹn o. Òun báyàwó mi sùn, ẹnìkan fẹ́ báyàwó mi sùn, ee, mo dẹ̀ ń jà, o dẹ̀ tí wọ́n ń bẹ́ nìyẹn bẹ̀bẹ̀. Ṣé ọwọ́ ìbá ti dé yẹ? Ṣùgbọ́n àwọn audio kan wà bẹ́ẹ̀ tí ó wù mí kẹ́ play, tí ò bá dé yẹ, life mi ò safe. Ó eléyìí tó wá ń dẹ́rù bà mí, torí eléyìí máa ń bá bàbá aláyé kan, n fẹ́ dárúkọ torí bàbá ó máa bá bàbá aláyé kan, ó máa ń bá bàbá aláyé kan gẹrun.
Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀ bàbá aláyé náà ti
Bàbá olórí mi ni, mi ń gbàgbé orí bí mo ṣe wà. Ṣe gẹ́tì bẹ́ẹ̀? Mo tún lọ ọ̀dọ̀ bàbá wọn lọ fẹjọ́ sùn. Mo lọ iléeṣẹ́ àwọn bàbá ibi tó ti ń ṣe meeting, mo tún fẹjọ́ sùn. Kò sẹ́ni tí mo jí lọ mosque níjẹta, mo tún lọ fẹjọ́ sùn. Mo wá wò pé torí tí n bá ṣe kó wà, wọ́n ti bẹ̀mí, ó ti tán o, èmi àti ìyàwó mi tún ti wà
Kí ló wà nínú àwọn audio yẹn?
Ẹ lè gbọ́, ẹ lè gbọ́, ẹ jẹ́ ń wà.
Kí tí ń dẹ́rù bá yín?
Ó ń jó, ó sọ fún mi wípé Àjàní tí mò ń sọ̀rọ̀ yẹn gan, ṣé mo mọ̀ pé dáyìn mọ́ ju owó lọ, wípé òun dẹ̀ sún mọ́ bàbá olóore mi jù. Ó tún wá sọ débì kan pé bàbá olóore mi tèmi gbẹ́kẹ̀lé yẹn gan, pé kinní kan pé ṣé Àjàní tó ti mọ àfààní ilé wọn tó yẹ pé òsibí tí ò lè wọ̀, pé ṣé òun gan ò bá àbúrò ìyàwó rẹ̀ sùn ni.
Bàbá olóore bá àbúrò ìyàwó Àjàní sùn.
Bẹ́ẹ̀ ni, ó ní pé ṣé ò ṣe bí ṣé ò bá sùn ni.
It's alright.
Tèmi wá ká ọ̀rọ̀ yẹn tí mo wá.
Wọ́n mọ̀ wọ́díò lọ, wọ́n mọ̀ wọ́díò lọ. Kí ló kọ ìyàwó rẹ̀?
Dámilọ́lá ni sà, Dámilọ́lá.
Dámilọ́lá, wàá sọ̀rọ̀ sókè o, àá sì gbẹnu súnmọ́ kínní yẹn. Gbogbo ohun tọkọ rẹ sọ yìí, irọ́ ni àbó òótọ́?
Mi lè sọ pé rọ́, torí nínú gbogbo ẹ̀, díẹ̀díẹ̀ ló kàn fi yàtọ̀ síra wọn. Wáyé gbàtà pàdé, ó ṣàjẹ́ sábàbí ṣáà ní gbogbo nǹkan. Though mo kéré, right, but ìgbà yẹn ṣá, ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá ni pé torí mo ti ní mi ní rojọ́ púpọ̀ bọ́, mi mọ nǹkan tí màá sọ. So ọjọ́ tá ṣáà ṣe introduction bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ti ń wá pé wọ́n fẹ́ra wọn, ò fẹ́ra wọn sí family kan sí kejì ṣá. Ìyẹn wọ́n ṣáà settle ẹ̀, torí daddy mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá ti bínú, ìbínú yẹn tún máa, tí n bá ti bá wọn sọ̀rọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí n bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbàgbé. A ṣáà settle ọ̀rọ̀ yẹn. Wọ́n kàn wá sọ lọ́jọ́ yẹn pé mi ò ní fẹ́ kẹ́yin méjèèjì kẹ́ wá dójú tì mí, torí ẹ ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ kí ẹ̀yin méjèèjì kó wà ní, kí ẹ̀yin méjèèjì jọ wà, torí ìyẹn ṣá lọ. A ṣáà jọ bẹ̀rẹ̀. Ọkọ mi ló sọ mí dobìnrin nígbà yẹn. A ṣáà jọ bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ó ṣáà di wípé mo bí first born, second born náà, tá fi dé ibi tí wọ́n sọ yìí. Okay. Kó tó di pé àwa dé bẹ̀, mo máa ń ní àmúmọ́ra wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀, mi kì í tètè sọ̀rọ̀. Ìgbà tó ṣà yá, mo ṣáà sọ fún wọn nígbà yẹn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé mi ò nífẹ̀ẹ́ sí nígbà yẹn.
Kí ni àwọn tó ń ṣẹlẹ̀ tó ò nífẹ̀ẹ́ sí gbà yẹn?
Ìgbà yẹn, ó ṣà bẹ̀rẹ̀ níbi, ó bẹ̀rẹ̀ níbi kó di pé bóyá ó ń ná mi. So ibẹ̀ yẹn, nǹkan tí mo kàn lè sọ láàárín yẹn náà nìyẹn. A ṣáà jọ, ìyẹn mo máa ń sọ, a ṣáà jọ máa ń cope nígbà yẹn. So later, ó di wípé àjọ a bọ́ síbò mi. So ibi tá a bọ́ sí ni mo ti mọ ẹni tó ń sọ yìí. A ṣáà bẹ̀rẹ̀ ń bẹ́ẹ̀ náà. Àwọn nǹkan míì wà torí mi ò mọ̀ pé èèyàn máa ń sọ̀rọ̀ tán tí èèyàn bá dé bí. So mo ṣáà ń, torí nígbà tá ń sọ̀rọ̀ lọ́sàn-án, nǹkan mo ń cut ẹ̀ díẹ̀díẹ̀ torí mo ṣáà ń short ọ̀rọ̀ yẹn. So ìgbà tá dé ibi ibẹ̀ yẹn, a jọ bẹ̀rẹ̀ náà ni. Mi ò wá rí nǹkan míì sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ju ìbínú lọ. Bí kí ọkọ mi ṣáà máa bínú, ìbínú yẹn nìkan. Tí ìbínú bá dẹ̀ ti wọ gbogbo nǹkan, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So gbogbo ìgbà yẹn, mo máa ń sọ fún wọn, lílù yẹn ṣà ti ẹ̀ pọ̀, lílù yẹn pọ̀. Torí pé kọ́rọ̀ kan máa tí ṣẹlẹ̀, wọ́n máa ń ní guts pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, màá nínà yẹn ṣá. Débi pé tí n bá sọ fún àwọn parents mi, ní sábà sọ.
Torí mo gbà mí lè ní mo ṣubú, àwọn gan tiẹ̀ máa ń mọ̀ bọ̀ wọ́n.
Wọ́n máa ń nà ẹ́ gan-an.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àwọn parents máa ń sọ fún wọn, wọ́n máa ń mọ̀ bọ̀, àwọn máa ń fọgbọ́n àgbà gbé wípé nǹkan tó fi mú ẹ tó fi sọ, àwa kọ́ la máa sọ fún ẹ wípé nǹkan yẹn rí bẹ́ẹ̀. Aṣáàjọ ń ba lọ bẹ́ẹ̀. Ọjọ́ tí ìyẹn ìkan wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nípa ti fóònù, ẹni tí a Dámilọ́lá.
Kí lorúkọ rẹ, àǹtí? Àǹtí Dámilọ́lá, ṣé lóòótọ́ lẹ́yìn àti Àjàní lẹ́ ń lájọṣepọ̀?
Rárá sá, ó ní ibi tí màá ti sọ̀rọ̀ náà lélẹ̀. So ìgbà tó ṣàyà tó di ibi tí ó ṣe phone or no phone nígbà yẹn tá a jà, àwọn ibi tó ń sọ pé bóyá mo máa ń lọ níbi ilé aṣẹ́wó yẹn, right, máa ń bá wọn ṣerun, dẹ̀ máa ń bá wọn fọ aṣọ. Kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ mi máa ń fọ aṣọ, máa ń bá wọn fọ aṣọ nígbà yẹn. Débi wípé
Ọkọ rẹ ò tọ́jú rẹ ló fi ń lọ fọṣọ?
Wọ́n ṣe.
Toró sọ nísìnyí pé òun ń tọ́jú rẹ ò ní.
Bẹ́ẹ̀ ni, bọ̀ kò tó, àwọn méjèèjì jọ help láàrin yẹn ṣá. So ìyẹn ló bí tó ní wípé bóyá ẹni tó nílé aṣẹ́wó yẹn ó ṣàfihàn mí gbà yẹn pé ẹ ìwọ tó ń fọ aṣọ, àmọ̀ṣẹ́ tọkọ ẹ ṣe, a tún máa ń bẹ sọ̀rọ̀ pé kò ṣe nǹkan báyìí, ó tún wá lò ṣe. Òun ló ṣàbí nínà yẹn gbà yẹn pé tó bá fi wá mọ̀ ẹ́ tó fẹ́ máa wọ bí wá ń gbà yẹn, wàá bọ́ síta, ò ní wọ bí tó bá ṣe nǹkan tí mo fẹ́. Ìyẹn ṣà lọ bẹ́ẹ̀, kí n máa gé díẹ̀díẹ̀. So ẹni tó wá ń sọ lélẹ̀
Ní Àjàní.
Ẹ̀hẹ́, ẹni ìjà náà ló dé ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó ṣáà ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ̀ pé ọjọ́ yẹn wọ́n ṣànà mí náà ni. Mo dẹ̀ struggle ra fóònù gbà yẹn ni. Mi fẹ́ máa sọ̀rọ̀ tán bọ̀, máa ṣáà máa gé díẹ̀díẹ̀. Mo ṣáà wá sọ fún wọn pé ibi tí mo lọ lọ́jọ́ yìí pé mo lọ ra nǹkan ni. Then kò ń ṣe pé bóyá mo kàn rìnrìn kíní lọ, but gbogbo ìgbà yẹn wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀ ṣá. A ṣáà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣáà di pé ó bẹ̀rẹ̀ lílù lọ́jọ́ yẹn. Wọ́n ṣáà nà mí, fóònù yẹn, wọ́n wá bà fóònù mi jẹ́. Mo wá jókòó síbi ẹ̀yìn yẹn. So mo wá ń think back pé ah, bá ṣe jọ bẹ̀rẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ìrònú yẹn ṣáà máa ń wá. Ní ẹni tó ń sọ yìí ṣáà wá kọjá. Ìyẹn Àjàní, wọ́n kọjá, wọ́n wá ní, "Ah, kí ló ṣe ẹ́ tó jókòó síbí báyìí?" Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn o. That was 2021. Wípé ah, kí ló ṣe ẹ́ tó jókòó báyìí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ṣáà ní, mo ní kò sí nǹkan kan. Lẹ́yìn ìgbà yẹn ní 2021, ó ṣáà di 2023. Èmi àti pẹ́ ń bẹ̀ yẹn, a ti ń lò bí 2-3 years níbi ilé yẹn.
Ìwọ àti ẹ ti jọ ń sọ̀rọ̀?
Rárá.
Ìwọ àtàjàní ti jọ ń sọ̀rọ̀ látọjọ́ tó ti kí ọ pé kí ló dé tó jókòó síbẹ̀ yẹn?
Àti ẹ̀ wá sọ̀rọ̀ gan, a sọ̀rọ̀.
Ó kàn ní kí ló dé tó jókòó síbẹ̀ yẹn?
Ẹ No, wọ́n kàn bá mi sọ̀rọ̀, èmi kàn mo wá ẹ mọ̀, for me, màá sọ pé kò sí nǹkan kan náà ni. Mo ní kò sí nǹkan kan, right, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tán bá lọ gbà mí gan, ó ti tó gbà kan à ń kíra, but gbà tó yá à kíra mọ́. Oníkálukú ń lọ. But after 2-3 years tá ti wá wà níbẹ̀ yẹn, ó ṣáà ti di 2023 ṣá. Ó àṣà ẹ ìgbà yẹn, ọjọ́ yẹn lélẹ̀, wọ́n kọjá lọ. Wọ́n dẹ̀ béèrè nọ́mbà mi fún torí nǹkan tèmi ti ń pass through ní gbogbo ìgbà yẹn. Tó ṣe rí lọ́kàn mi ni wípé èmi gangan ti mọ̀ pé irú èní báyìí ó máa ṣẹlẹ̀, ó máa wáyé. But mi kàn mọ̀ bóyá ó lè jẹ́ irú ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kó débí. So bọ́n ṣà ṣe béèrè nọ́mbà mi lọ́jọ́ yẹn, a jọ exchange number.
Ìwọ àtàjàní?
Bẹ́ẹ̀ni, a jọ exchange number. A máa ń sọ̀rọ̀. Mi really ní phone kan dání dáadáa. But torí pé èmi ti ní nọ́mbà yẹn lọ́wọ́. Most time tí nǹkan bá ti ṣe, níbi tọ́rọ̀ yẹn dé gan, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ilé tèmi ò kí ń sọ fún àwọn.
Àjàní.
Yes. Kò dẹ̀ sí nǹkan mi ju wípé wọ́n máa ń put me through dáadáa. Lọ́yà èmi tún máa wá ń sọ. The way tèmi á ṣe wá sọ fún àwọn, èmi máa sọ fọ́kọ mi nílé wípé nǹkan báyìí pé wọ́n bá mi sọ nǹkan báyìí o. But èmi ò ní sọ ẹni tó sọ̀rọ̀ fún mi. Mo rí nǹkan báyìí o, nǹkan kan. Mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n kì í sọ. Èmi kàn ṣáà ń bí ọgbọ́n ọmọdé ṣá, mo ṣáà máa ń sọ pé ìgbà mí gan máa wà, a kàn máa jókòó, àwọn ọ̀rọ̀, màá ṣáà máa sọ̀rọ̀ ṣá. Débi pé màá wò pé èmi gan mo tún.
O ṣáà sọ p'Àjàní ló sọ̀rọ̀ fún ọ o.
Mo ṣáà ń sọ̀rọ̀ yẹn gbà yẹn. So eléyìí tó wá ṣẹlẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ yìí, ó ti wá lé ní a year tí mo ti ń jìyà lórí ọ̀rọ̀ yìí gangan. Most time nínú ẹsẹ̀ ṣàpọ̀.
Lórí ọ̀rọ̀ wo?
Jẹ́ lórí ọ̀rọ̀ pé èmi àti Àjàní pé à ń fẹ́ra. Mo ṣáà jìyà yẹn. Mo jẹ́ léra wọn, léra wọn, léra wọn, léra wọn. Okay.
Sẹ́yìn ń fẹ́ra lóòótọ́ ni?
Èmi àti wọn ń fẹ́ra. But àti ìjọ wà to that extent pé ká jọ wà dáadáa. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, èmi ò lè sọ pé kò ní wà, pé kò ní dé bẹ́ẹ̀.
Bí ó bó ṣe wà lọ́kàn mi ní sọ pé kò ní débẹ̀, ó sì máa débẹ̀ tó bá yẹ pé ọ̀rọ̀ yóò ti máa ṣẹlẹ̀. Ìgbà tó ṣàyà àjọ, ó ti di wípé wọ́n máa ń pè mí. Mo wá ń ṣàlàyé, mo ní tẹ́ bá máa pè mí, ẹ máa lo ID number. So ID number yẹn ṣà máa ń pọ̀ ńgbà yẹn. Àjọ máa ń pera wa. Ìgbà míì alẹ́ gan, màá jáde, á sọ̀rọ̀, á ṣe. Láàárín 6 months ago báyìí, ọ̀rọ̀ yẹn ti wá dojú ẹ̀. Mo rí i pé ó ti ń affect inú ilé mi lóòótọ́. Èmi gan dẹ̀ lélẹ̀, ó ti sú èmi gan pé kíní mi ò ṣe mọ́. So mo wá pe ìyẹn Àjàní lọ́jọ́ kan pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé mi ò fẹ́ ṣe mọ́. Ó ti sú èmi gan torí nǹkan tó mú mi ṣe nǹkan báyìí, tí mo ṣe nǹkan tó fẹ́ mú mi ṣe bí mo ṣe fẹ́ ṣe náà kò stop. Ó sì tún continue náà ni. So mi rí ìtumọ̀ sí nǹkan tí mo wá fẹ́ ṣe gan. Mo ní it's better kí n wulẹ̀ gbàgbé ẹ̀. So àwọn sì wá ń sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, kò sí wàhálà. But èèyàn ò ní tètè, ẹ mọ̀ ọkùnrin, pé èèyàn ò ní tètè quit bẹ́yẹn. Mo ní okay, kò sí wàhálà. A ṣáà tún máa ń communicate lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọjọ́ tán wá ń sọ pé mo bọ́ta nínú ilé yẹn, mumsy mi, mo lọ sọ́dọ̀ wọn, so wọ́n wá fún mi ní àgbàdo, mo wá gbé kaná nínú ilé. A ti sọ̀rọ̀ mọ́ tipẹ́ kó tó di ọjọ́ yẹn. Ọlọ́run tó máa ní àṣírí máa tú náà ni. Mo ṣà wá pé lórí phone, mo ń jáde lọ. Mo fẹ́ lọ mú àwọn ọmọ náà ni. Mo wá pé èmi fẹ́ lọ mú àwọn ọmọ ọ̀tọ̀ níbi tá a gbà. So mo wá pè wọ́n, mo wá ní, "Ah, hello." Èmi fúnra mi mo pè o. Ní pé, "Ah, hello, Ọlọ́run ti," èmi tún ń sọ pé Ọlọ́run ti ń ṣe o, pé ó ti wá ń die down bye bye. As in ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pé ó ti ń lọlẹ̀. So àwọn wá ń sọ fún mi pé Ọlọ́run ti ẹ̀ ṣe bẹ́ẹ̀, pé ṣó ti wá lọ bẹ́ẹ̀ mú àwọn ọmọ. Ibi tí recording yẹn gangan gbé, etí, mo fi phone sí etí, etí ló tẹ recording yẹn. Pé ṣó ti wá lọ bẹ́ẹ̀ mú àwọn ọmọ. Mo ní, "Ah, mi ò wá mọ̀ báyìí pé but èmi tí ń lọ." Wípé ṣé ẹ mọ̀ pé mi ò tiẹ̀ wá mọ̀ nǹkan tó tún lè ṣẹlẹ̀ lónìí báyìí pé ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin tí èèyàn bá ti jáde, èèyàn ti ṣe ìranù lọ ní. Ibi tí recording yẹn gbé gangan nìyẹn, but mi ò mọ̀ bí mo ṣe lè rí mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. So after that, ló wá tún di on the 5, ká tó ṣe New Year, ká tó ṣe New Year.
Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa tó ẹjọ́ o.
Mi ò mọ̀ bí mo ṣe lè sọ ni but.
Ẹ̀yin méjèèjì náà ni ìmọ̀ lórí tí ìmọ̀ kókó náà látẹ̀ẹ̀kan.
Mo ṣà ṣì ń sọ̀rọ̀. Ìgbà tó ṣà di December 5 tó wá ṣẹlẹ̀ gangan, ó ní wípé wọ́n ṣà bá mi sọ̀rọ̀, nǹkan báyìí báyìí báyìí. Gbogbo ìgbà tí wọ́n sọ pé kí n máa ṣépè yẹn, mò ń ṣépè lóòótọ́. But èmi gangan.
Nínú rẹ̀, o mọ̀ pé irọ́ ló ń pa. Ọkọ àìlà.
So mi ṣá convenient torí gbogbo ìgbà mo ṣà máa ń, èmi gan máa ń dá jókòó, máa ń sun ẹkún yẹn pé, ah, èmi mo ṣà ṣẹ́ àdúrà èpè yìí. So mo wá máa ń sọ pé, ah, èmi mo ṣépè yìí, èmi mo ṣépè yìí. Tí mo, gbogbo ìgbà tó ṣà yá, èmi fúnra mi náà mo tún padà jẹ́wọ́ tí wàhálà yẹn pọ̀, tí inú yẹn pọ̀ pé kí ni nǹkan tó wà níbẹ̀ gangan. Mo ní okay, mi ò wulẹ̀ parọ́ mọ́ báyìí, òótọ́ ni èmi àti ẹni yìí la jọ ń fẹ́ra. Mi ní ìdá tí parọ́ mọ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó lè ṣẹ̀tú ká lè jọ wà bí a ṣe jọ wà. Okay. Ìgbà tó wá dán 5 yẹn, ìyẹn December 5, wọ́n ṣe wá bá mi ní ibi tí mo ti ń ṣiṣẹ́ nìyẹn pé ọ̀rọ̀ yìí àwọn ò lè mọ́ra mọ́, orí máa ń fọ́ àwọn, kíní kan máa ń ṣe àwọn, àwọn ò tí ẹ gbádùn ayé àwọn nǹkan.
Mo ń bọ̀. Àjàní, gbẹ́nu sí máìkì dákun. Ẹ káalẹ́, Mr. Àjàní.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Nǹkan ṣe ọ́ fún sálámà tó fi wọlé o.
Ẹnu nǹkan tó.
Wọ́n fẹ́ fi sálámà náà kì mí àbí?
Mi ì fi náà kì.
Ìwọ́nu Ọlọ́run. Bó o ló ṣe jẹ́, kí ló dé tó o fẹ́ pa máa yìí?
Kò sí kan mo fẹ́
Ìwọ ló ń bá a gẹrun, o sì tún ń báyàwó ẹ̀ lájọṣepọ̀. Ó léwu fún ọ, ó léwu fún máa yìí, torí pé ìwọ ló ní access sí ẹlẹ́dàá rẹ̀ jù tó o lè do and undo, àfi tó o bá ṣe tán láti ṣàbùrú fún lókù. Ó ti ṣe.
Ó ti ṣe o, ọjọ́ iléyá.
Ó ti ṣàbùrú fún ọ.
Ọjọ́ iléyá sà, mo pè ìyàwó mi, ó ń dirun lọ́wọ́ ní ṣọ́ọ̀bù ni. Mo ní ọjọ́ iléyá yẹn, níbo ló wà? Ó lóun wà ní ṣọ́ọ̀bù.
Ó ti ṣàbùrú fún ọ.
Gan sà.
Ó ti ṣàbùrú fún ọ.
Ohun tó gbé mi débí nìyẹn.
Ọkùnrin yìí, sórí tá àlàyé bá ti ń pọ̀ jù, wàá ju point ẹnu o. N tí mo n tó ṣe fún ọ yẹn tó ló ti ṣe yẹn, tí n bá ní ọ sọ lọ́ọ̀bẹ̀ straight, só ti yé? Ẹ̀hẹ́n, ìyàwó rẹ ti jẹ́wọ́ so, ṣùgbọ́n lọ́ọ̀bẹ̀ straight gbà ká lè mọ̀ kò tí ì ta kókò. Jẹ́ n gbọ́rọ̀ lẹ́nu Àjàní. Mr. Àjàní, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Ẹ̀yin lẹ sẹ̀ mí lọ́wọ́, ẹ̀yin lẹ kí mi káàbọ̀. Ẹ tí mo bí lẹ́ẹ̀kan yẹn, ẹ dá mi lóhùn. Ẹ mọ ewu tí ń bẹ lórí kí ẹni tẹ́ ń bá gẹrun, ẹ dẹ̀ ń fẹ́yàwó ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé kò safe gẹ́gẹ́ bí n tó náà sọ?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Tòótọ́ tí ìyàwó wọn ti sọ yẹn, bẹ́ẹ̀ lórí bójú ó dé time kan, ìyàwó wọn pè mí pé kínní ní stop láti máa kọ́ àwọn ọmọ. Àtìgbà yẹn mo jẹ́ stop, mi bá yàwó wọn sọ̀rọ̀ àríra àṣeyàn kan bọ́ wọ́n mẹ́sàn lórí pé ó sẹ́ran ò sẹ́ran. Èmi yìí mi sì ìdàgbọ́ àgàn fúnra mi, mo fi máa pẹran ọdún, má sì pẹran ọjọ́ mo fún wọn lẹ́ran yẹn, ẹran ọdún ni mo fún wọn. Mo fẹ́ lọ mú fún àwọn èèyàn ní ṣọ́ọ̀pù mi, ó ní mo rí wọn, mo sì pè é fúnra mi náà, mo pè é yọkẹ́ rí mi, ẹ gbà, mo yẹ fún mi lẹ́ran tútù yẹn ní ẹran ọdún iléyá tí mo pa fúnra ara mi. Ó kágun náà mọ̀ níwájú ṣọ́ọ̀bù mi, èmi mọ́ tó ẹran lẹ̀ tẹ́mi kó lè mi mọ́ sẹ́ran. Tẹ́mi mo jẹ́ inú ẹ̀ mo sì mọ́ pa, mo jẹ́ pa, mo fún yín lẹ́ran ọdún òtán. Láti gbà yẹn nísìnyí gbàdá débi bí ẹni ẹran tí mo fún yín, orí ń fọ́ yín, ọ̀rùn dùn yẹn, kíní kan dùn yẹn, mo níbi tí ẹ wá mọ̀ ẹ wá fẹ́ lọ, ẹran tí mi fún yín o, ẹran tí mi pa fún ọdún iléyá ò ní mo fún yín. Ó yẹ tán, ó yẹ pé ìyàwó mo ní tòótọ́, mo bá ìyàwó ẹ sọ̀rọ̀, àjẹ́ máa ń sọ̀rọ̀ once, ọ̀gá ni máa ń pè mí.
Ẹ ṣé ìyàwó ẹ ló kọnu sí yín àbẹ́yìn lẹ kọnu sí ìyàwó ẹ?
Èmi mo rí ìjọ tí mo rí wọn bíi after 10 níta yẹn, òní mo béèrè, "Ah, kí ló yẹ ń ṣe bíbí?" Wọ́n yẹ ìbáyọ̀ pé kò sí nǹkan, mo jẹ́ lọ. Ó jẹ́ pẹ̀ sígbà yẹn gan pé fún mi nọ́mbẹ̀, ó jẹ́ fún mi nọ́mbẹ̀. Àtìgbà yẹn la ti máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan. Ọ̀gá ni máa ń pè mí, lákàn pè mí, màá jẹ́ pè.
Níbo lẹ mọ́ gbéyàwó ẹ lọ?
Àti ìjókòó báyìí láti jọ sọ̀rọ̀, bá máa ń sọ̀rọ̀ orí fóònù ní time kan dáadáa.
Ẹ tí ì gbé jáde rárá?
Àti ìjọ jáde báyìí.
Ń gbọ́.
Daddy, ṣe rí tí n bá mọ nǹkan, wàláì mo mọ̀ ni. Ṣe rí bá ṣe wà yìí, wọ́n ẹ lè frame anything fún mi sẹ́. Ọ̀rọ̀ tí mo ẹ kò ṣe pẹ́rọ ẹ̀ ṣe ìṣẹ̀lẹ̀ sà, mo ń farabalẹ̀, mo farabalẹ̀ yọ àwọn fault ni. Ṣe rí bó ṣe wà yìí, ilé tí mò ń gbé tẹ́lẹ̀, mọ̀ pé mo sọ pé mo máa ń wà lókè, ó àjọ máa ń wà tẹ́lẹ̀ ní tí ó dúró tì mí. Of sudden yóò kàn sọ̀kalẹ̀ ni níbi tí ó ti rí náà, bọ̀bọ́ ìpò ti close, a kàn wọ short ẹ get bẹ́ẹ̀ normal tó jẹ́ pé ẹ̀ ní fura gan, ẹ lè even think of pé èèyàn jáde, pé èèyàn ti wà nulẹ̀ normal normal. Ṣe get bẹ́ẹ̀? Mo mọ nǹkan tí mò ń sọ. Ṣe get ẹ rò bóyá ti wà nulẹ̀ normal normal, tí bá wá sọ̀kalẹ̀ pé à ìwọ ọmọ yìí ń bolo wa ní bá ní rí inú gbogbo nulẹ̀ mọ́, ara wa ti ń fún mi. Mo sọ fún ipá ara máa ń sọ nǹkan fún mi.
Ìjọ káwọn pé wọ́n ti bára wọn lájọṣepọ̀?
Mi kára wọn bọ̀, mo ti rí tó ti jáde nínú ilé yẹn rí lálẹ́ tó lálẹ́ níbi ilé iṣẹ́ rí ilé wa, ó ti ra wọn báyìí ní ṣọ́ọ̀bù àwọn káfíńtà kan ló là tó bá kàn sí ọ̀rọ̀ ayé kọ́ yí báyìí.
Àwọn wọnú ilé bọ̀bọ̀ yẹn ni.
Èmi kàn wá máa wò pé mo ló wà, màá máa wá kiri, yóò wá sọ fún mi pé ibi tí mo gbà lóyún òun wà, pé ṣé mi ò rí òun ni. Ó dọjọ́ kan ó sọ orí ẹ̀, mo gbé gbàjú fún ẹ béèrè lọ́wọ́ ẹ̀ sà, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní wọn máa ná, ẹ béèrè pé kí ló máa ń fàjà, ṣé àìjẹ àì kò sí oúnjẹ ni o, àbí kò tọ́jú ọmọ o, àbí kí ni mo ní ó máa ń fàjà? Nǹkan yẹn ọ̀kan náà ni ó dàkọ̀ kò ju pé èmi ti mọ strange number every time, every time. Fóònù ẹ̀ tó ní mo bàjẹ́ sà, strange number ló ń receive. Jẹ́ ń wo fóònù yẹn, èmi mo gbé lọ Mọ́kọ́lá lọ ra fóònù yẹn, èmi gan tó fi kún owó lọ́jọ́ yẹn, fi kún owó ẹ̀. Èmi gan ò ní fóònù dání lọ́jọ́ yẹn. Nígbà yẹn fóònù kan làjọ ń ṣí ẹ̀ bọ̀, èmi òun máa sì bá ní fóònù, máa rò pé ta ló ń fún mi lówó, ta ló ń pè mí.
Kí ni máa yìí ṣe fún ẹ tó ló ti ṣe nǹkan fún ọ?
Thank you, sir. Ó wá dá mi dúró. Ọjọ́ yẹn mo ti pè àwọn mi ń bolúwa olówó wa ṣọ́ọ̀bù, ó wá lẹ̀ mọ́ ara ṣọ́ọ̀bù kan tó wà ní láyìn bí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ wọn.
Ìyẹn Àjàní.
Àjàní tó bá lè mọ búra ẹ̀ kó mọ bù ní bíbá. Ó wá lẹ̀ mọ́ èmi kàn tiẹ̀, èmi dẹ̀ tó fẹ́ jẹun lọ́jọ́ yẹn ni o ní ṣọ́ọ̀bù ẹ̀.
Lẹ́yìn tó mọ̀ pàjá ní báyàwó rẹ̀ jáde.
Mi tí mọ̀, mi tí mọ̀ nígbín di ìgbàléyà yẹn, mi tí mọ̀. 2021 ni wọ́n ti ń fẹ́ra wọn. Ìgbàléyà yẹn mi tí mọ̀ dìgbà yẹn. Wọ́n ó dẹ̀ mọ̀ fẹ́ra yẹn for so long like that, wọ́n dẹ̀ ní tí ní nǹkan kan sà. Ẹ̀yin mo fẹ́ kẹ́ bá fojú bẹ̀ yẹn wò, ṣe get bẹ́ẹ̀.
Oníbàkan lójú tèmi náà.
Ah ah, bó ṣe eléyìí ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ normal. Ṣé lọ́rọ̀ yẹn bá ti débi báyìí torí pé kí ni kò ṣe pé bóyá àmọ̀ ẹ̀sìn nífẹ̀ẹ́.
Ìyàwó rẹ̀ ń fọ̀bọ́ lọ̀ mí.
Ó wá pé.
Ó ní àwọn ti jọ wà, ó dẹ̀ gùn tó yẹn, ìwọ ìyàwó ilé tó lóun fẹ́ yàn for that long, kò wá sí nǹkan kan.
ẹ Daddy, ẹ bèrè pé sọ̀rọ̀ bẹ́ẹ̀ wá oríṣiríṣi ṣépè ń bíbá.
Tẹ bá ń fẹ́ra yín gan, ìtọ́ tẹ bá tó kọ́ sí yẹn gan, ilẹ̀jọ́ ń fẹ́ra yín. Ọ jẹ́wọ́ fẹ́mi, ọ jẹ́wọ́ fún mi lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Tó wá lè pa aago 10 lólùbáyìí, ọ jẹ́wọ́ fún mi. Mo ń gbọ́ yìí, kí ló ṣe fún ọ?
Ó bó ṣe dá mi dúró, ó kàn ní kí n dúró, ó kàn sáré lọ lé ni. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ẹni ó búra tó Ó wá lọ mẹ́ran wá, bó ṣe mẹ́ran, ó kàn ní kí n gbà.
Ó sáré lọ lé.
Ó lóun fẹ́ káwọn ọ̀rẹ́ òun rí òun lókè yẹn. Mo wá gbẹran, mo padà sí ṣọ́ọ̀bù ìyàwó mi, of which ìyàwó mi tó wà ní ṣọ́ọ̀bù yẹn ló ti jọ sọ̀rọ̀ pé bóyá mò ń bọ̀ o àbí nǹkan kan o. To my own thinking, nígbà mo ti mọ̀ pé wọ́n fẹ́ra wọn.
Ìwọ rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ok, mo délé, ìwọ ìyàwó mi, ah, Àjàní mà tún fún mi lẹ́ràn kíní kan kíní kan. Ah, ó sọ̀rọ̀.
Mo dẹ̀ lọlé, mo ṣe ẹran yẹn.
Ó tún ṣe é?
Omi nìkan mo tó dà jẹ.
Ah!
Ẹ bèrè kó sọ jẹ́ ń bẹ̀.
Kí ló dé tó fún ìyàwó ẹ jẹ?
Àwọn lẹ́yìn kó àwọn ti kúnná ṣọ́ọ̀bù ní pákàndọ̀ oúnjẹ ọdún bọ̀ àwọn ní oríṣiríṣi o. Èmi sì ní kọ̀lọ̀kọ̀lọ̀ ní mí.
Ó sì dá ẹran sí.
Mo kàn kó ẹran jẹ Bí mo sì kó ṣe pààyàn tó pọ̀, ekìrí kan náà ni, ekìrí kan tó jẹ́ pé.
Ó sì dá ẹran jẹ. Bí dédé aago mélòó?
Ní nǹkan bóyá bíi táyà tó máa ń ṣé wọ́n ti lè pẹ́ táyà kásá ní táyà tó máa ń pẹran.
Rárá o.
Ṣé tí mo
Time wo ló fún ọ lẹ́ran? Àárọ̀ ni, ọ̀sán ni, àbọ̀wọ́ alẹ́?
Àkọsí alẹ́ ọ̀, bíi around 11, 12.
Ok, àárọ̀ nìyẹn.
Àárọ̀ ni.
Time yẹn náà, ẹran tútù ni ó fún ẹ tó bá ṣe pé ẹran léyà ni.
Èmi ò mọ̀ ẹ́, ó lè jẹ́ran léyà náà kan pọ̀ nǹkan mọ́ dájú, mo mọ nǹkan tí mò ń sọ.
Ó lè po nǹkan mọ́.
Kò sí ní tí ò lè ṣẹlẹ̀, torí ẹ wà bá ń béèrè lọ́wọ́ ìyàwó mi tí ò bá sọ tòótọ́ pé àwọn nǹkan tí mò ń complain ní time yìí lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pé ṣé ń ṣe mí rí. Ó di lówó ọjọ́ kan, mi mọ̀ pé máa mọ̀jú ohun gan ẹ̀rù tí ń ba ọtí ń pè family mi. Àǹtí mi kan kí fún pé òun pè wá láti ẹjọ́ yìí, tí nǹkan bá ṣe ó dáràn pé kíní kan kíní kan bẹ́ẹ̀.
Sórí ní fọ́ ni.
Ẹ wò bí ìgbà tí wọ́n bá ń jẹ nǹkan bí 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 tí ó dẹ̀ dúró rárá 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 rárá.
Mọ́ ọ lórí.
Ọ̀tọ̀ ní ká máa jẹ nǹkan pé kó tó relief yẹn o. Mo dẹ̀ tó máa ṣiṣẹ́.
Continuously.
Ọlọ́run, mi ń parọ́, mi ń parọ́.
Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀?
Ah, ẹni tó nǹkan fẹ́ kú tó ti fẹ́ sọkọ́ para rẹ̀.
Mà gbọ́, ṣé lóòótọ́ ni? Kí ni orúkọ rẹ?
Dámilọ́lá.
Dámilọ́lá, ṣé lóòótọ́ ni ohun kìíní yẹn ṣe?
Yes.
Mọ́mí rẹ̀ ọjọ́ kejì náà bá jí gbàgbó wa.
Fi mọ́mì rẹ̀ lẹ́mú bọ̀, òótọ́ ló ṣe?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ kí ń ṣe tẹ́lẹ̀, àbó máa ń ṣe tẹ́lẹ̀ lóòótọ́?
Kò ń ṣe sà, but nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn ni pé for me, ìgbà tèmi gangan tí mi ò tí ì tá jọ fẹ́ra, most of things tí ò kì í ṣe mí tẹ́lẹ̀, ó ń ṣe mí.
Gbà tẹ́
Ó ń ṣe pé lọ́dọ̀ wọn àbí torí pé nǹkan tí ẹ àbí torí pé à ń fẹ́ra o, but due to wípé bóyá béèyàn ṣe dàgbà sí àbí thinking, torí bí mo ṣe wà, mi lè sọ pé bóyá nǹkan tèmi gangan tí mò ń ro ó jọjọ orí mi lọ bí mo ṣe wà.
Ok, ẹ Dámilọ́lá.
Sà.
Ìkíní yẹn ò ṣe é rí rárá?
No, kò ṣe wọ́n rárá.
Ní tó wá ló ṣe ohun yẹn, bó ló ṣe ó kàn ra sí díẹ̀ lóòótọ́ ni àbó ṣe gan?
Ní títọ̀dọ̀ tèmi, bẹ́mi ṣe mọ̀, ó pọ̀.
Ó pọ̀.
Torí ẹ̀rù bà èmi gan. Mo ní láti àwọn tí mi ò kí n torí family wọn, mi kì í pè wọ́n, a kì í jọ ń sọ̀rọ̀, à ń ṣe, but ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi pè wọ́n, mo dẹ̀ bọ́n ṣe respond wọn sí mi, mo ti mọ̀ wípé wọn ò ní down. Èmi wá pe family tèmi, mo pe mummy mi pé nǹkan báyìí. So wọ́n dẹ̀ ti complain débi pé ara àwọn customer mi gan sọ fún wọn, àwọn dẹ̀ jẹ́ kó yé wọn pé ní ọ̀dọ̀ tàwọn, wọ́n máa ń pe kíní yẹn ní ẹ̀fọ́rí túlù níbi chemist ní woman yẹn. Mummy mi náà wá ní language tiwa pé ó ní bọ́n ṣe máa ń pè.
Ìlú wọn ni ẹ?
Ondo State.
Ọmọ Ondo ni ẹ?
Bẹ́ẹ̀ni.
Ondo State àbó Ondo town?
Ondo State.
Ok, níbo ni ní Ondo State?
Ọba Àkókó.
Ọba Àkókó.
So wọ́n ní pé mummy wa ṣàlàyé pé nǹkan báyìí, pé wọ́n ń side mi ṣá, bọ̀ bọ́ ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ní nǹkan báyìí ní nǹkan yẹn.
Sọ gbà pé lóòótọ́ wọn máa forí túlù ṣe èèyàn?
Mi ò mọ̀.
Wọ́n máa fi ṣe èèyàn, wọ́n máa fi ṣe èèyàn.
Mi ò mọ̀ rárá.
Ẹni tó sì yá jù fún ẹni tí bá ń bá yàn gẹrun láti hàn yàn léèmọ̀ náà ni irú ẹ̀fọ́rí nǹkan kan báwọn. Ó lè pààyàn, ó lè pààyàn. Ṣé Dámilọ́lá, ọkọ rẹ ní?
Bẹ́ẹ̀ni.
Àwọn mélòó ló bí fún?
Méjì.
Méjì.
Wọ́n wà ń ta.
Wọ́n kà àwọn ọmọ wọlé. Ṣé o sì fẹ́ bímọ fún sí?
Méjì.
O fẹ́ mọ́? But Àjàní, wàá fẹ́ Àjàní?
No.
Kí ló dé?
Kò sí nǹkan kan. Kò wù mí bẹ́ẹ̀.
Owó ẹ̀kọ́ mọ́ fọkọ rẹ mọ́, o sì mọ́ fàájàní mọ́, ìwọ náà fẹ́ mọ́.
Ah, daddy, ẹni tó jẹ́ kí n wá síbí.
Mo ń gbọ́ ọmọ mọ́.
Ọ̀rọ̀ yẹn tí kìdí ọ̀rọ̀ ṣe rí, mi ò fẹ́ mọ́, mi ò fẹ́ mọ́.
It's alright.
Torí yóò máa dùn àwọn àna mi tí wọ́n bá ń gbọ́rọ̀ eléyìí ni wọ́n dáa gan, I swear, wọ́n dáa gan, wọ́n dáa gan.
Ọ̀ fẹ́ mọ́.
Mi ò fẹ́ mọ́ o, ẹ jẹ́ kó wá o.
Now, kí ló dé tó wá wá bí gan-an?
Bí orí gbogbo nǹkan tó ń ṣe mí bí ó ṣe lọ ni, kò ṣe mí tẹ́lẹ̀ rí.
Ẹni tó dẹ̀rò kó ń ṣe ọ́ ní.
100 100, kò ṣe mí rí tẹ́lẹ̀ sẹ́, Ọlọ́run. Wọ́n ti bẹ̀ mí, ọ̀rọ̀ yẹn ti tán.
Àjàní ló ń ṣe ọ́.
Ó ní o, ohun tí mo wọ àwa fún nìyẹn.
Àjàní ló ń ṣe ọ́. Ìyàwó rẹ.
Ó dẹ̀ ń ṣáìdì ẹ̀.
Ìyàwó rẹ ń ló sì fẹ́ ṣekú pa ọ́.
Ó náà ni.
Látàrí pé wọ́n ń fẹ́ bàbá rẹ.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ń fẹ́ tí ń bọ́ gẹrun.
Bẹ́ẹ̀ ni, òun fẹ́ kú bí mo bá di ẹgbàá mi o.
Ọ̀fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ kú bí mo bá dé, mo fẹ́ dákẹ́ kú o. Tẹ bá mọ̀ mi tẹ́lẹ̀ sà, kò ń ṣe bí mo ṣe rí. Mi ń sùn, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, mi ń sùn láti gbà tọ́lọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ó fa bóyá bíi 6 months bá náà tí n bá sùn bóyá 1 hour, kò sọ oorun ọ̀sán, ọ̀sán máa ṣiṣẹ́, kò sí lálẹ́. Mo wá ń yọ aṣọ, gbogbo aṣọ yìí ó ṣé òun náà ò rí pé mo change ni? Gbogbo èèyàn ló ń ṣẹ̀ mí, mi ní mi tún ní jẹun. Màá kàn máa bóyá mo kàn máa Nǹkan fífà mi go tó wá dàbí action bitter ni àti super commando.
Ọkàn ń fa nǹkan.
Mi ò ṣé kí n parọ́ ni.
Ẹ yá ẹ bá fún mọ́ màmá ní microphone.
Àwọn parọ́.
Kí lórúkọ rẹ̀? Dámilọ́lá. Why are you crying? Sọ̀rọ̀ sí kínní yẹn, kí ló dé tó ń sunkún?
Ti sún mi, Alhaji, ó ti sún mi.
Ó ti sú ẹ. Ta ló advice ẹ pé extra marital affairs ló máa solve marital problem? Ó mọ̀ pé ó complicate ẹ ní ẹnìkan là á kọ àìsàn wọn fún. Ó tó bí oṣù mélòó tí wà àti Àjàní fi fẹ́ra yín?
Ṣé mo pé 2020, ó ṣe máa tó èyí.
Ó tó èyí ẹ̀. Ó wo fíìmù Ó Lè Kú, ọgbọ́ Àjàní ọ̀sádànù. Bí mo ṣe gbọ́ Ó Lè Kú, mo ṣe gbọ́ Àjàní, mo rántí sinimá Ó Lè Kú straight ni. Àjàní tí wọ́n gun òwò Ó Lè Kú tó fi Volkswagen accident torí Àṣàkẹ́ tó padà kú, tó ń fàṣàkẹ́ tó tún lọ fọ́ọ̀rẹ́ Àṣàkẹ́ òwò. Àwọn ọmọ yóò dá kankan mọ̀, àwa kàwé ẹ̀ ní ká tún tó wò. Ó tó ọdún kan àbí? Ó sì gba ẹnu ẹ̀ láti sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ìwọ àtọkùnrin kan ẹ fẹ́ra yín fún ọdún kan, ẹ ẹ̀ dẹ̀ síra yín láṣọ wò.
Kò ń ṣe mi lè sọ pé bóyá fífẹ́ra náà máa pè, but once tó jẹ́ pé ó ti bá mi sọ̀rọ̀, fífẹ́ra náà la máa pè. Torí a kì í mo ṣe wà yìí nígbà tí níbi tá à ń gbé yẹn, gbogbo ibi tá à ń gbé, gbogbo wọn ló mọ̀. Mi ò kí ń jáde àfi tí n bá lọ ṣiṣẹ́ àbí mo fẹ́ lọ gba aṣọ tí màá fọ òun ló kù. Torí kò tíì sí ààyè pé bóyá ká jọ jáde, kò sí bí mo ṣe fẹ́ ṣe à ń jáde. But tó máa sọ pé èèyàn ń pera, a lè fi 1 hour, 2 hours sọ̀rọ̀ lórí phone, a máa sọ̀rọ̀ dára. Tí mo bá dẹ̀ sọ̀rọ̀ nígbà bí a ṣe jọ máa ń sọ̀rọ̀, mo máa ń ní relief fún gbogbo nǹkan tí mò ń face nínú ilé. So ìyẹn mo fi lè sọ wípé bóyá à ń fẹ́ra. Ní ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ gangan wípé nǹkan kan ṣẹlẹ̀ yìí, pé bóyá nǹkan kan jọ wà láàárín wa. Tó bá jẹ́ pé wọn ò mọ̀ up till now, mi ò lè sọ pé bóyá kò lè ṣẹlẹ̀, ó sì tún máa máa continue.
Ẹ but ìwọ ò ronú implication rẹ̀ pé tí màá yìí bá lọ nífẹ̀ẹ́ rẹ̀ jù, tí èṣù bá dẹ̀ fọwọ́ tọ́ lẹ́mìí, ó lè ṣe ọkọ rẹ̀ léṣe, nítorí pé ẹni téèyàn bá ń tẹ́ orí sí lábẹ́ ní gbogbo ìgbà, téèyàn ń tẹ́ lẹ́dàá èèyàn sí lábẹ́, that time tí bàbá bá ń operate lọ́wọ́ lórí rẹ̀, you have humbled yourself to that particular person tó ń fọwọ́ kan ẹlẹ́dàá rẹ̀. Ó rò pé ewu wà ń bẹ̀ fún ọkọ rẹ̀?
Èmi ò rò. Nǹkan tí ó jẹ́ kí n rò ni wípé èèyàn ò mọnú èèyàn, mi ò mọnú wọn, but bí èmi ṣe rò, bí àtọ́ bá ṣe jọ máa ń sọ̀rọ̀ lèmi, torí ọ̀rọ̀ yẹn nínú nǹkan tán láwọn fẹ́ play yẹn nínú audio yẹn, èmi sọ síbẹ̀ wípé ẹni tẹ́ ń torí ẹ̀ ṣe gbogbo ilé, tẹ́ ń rojọ́ kiri, tẹ́ ń lọ wájú lọ sẹ́yìn yìí, pé kò ń ṣe ẹni tó lè hurt yín. Tá bá ń sọ̀rọ̀ yẹn, most of ìgbà tíjà yẹn máa ń wáyé, mo máa ń sọ dáadáa, mo máa ń tẹnu mọ́. Bí a torí pé bá ṣe wá jọ, bá ṣe jọ rìn, tí mo ṣe rí ìwà tiwọn, àbí nínú ọ̀rọ̀, àbí nínú ìṣe wọn.
Ok, ẹjọ́ rìn.
Àti bá ṣe jọ máa ń sọ̀rọ̀ dáadáa pé.
No, àwọn bó lẹ́jọ́ rìn lọ?
Bí mo ṣe lè sọ Yorùbá rẹ̀ mo ṣe ń sọ Àlàjì. Pé bóyá bá ṣe jọ máa ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tán máa ń sọ, mi lè mo fi máa ń sọ fún wọn.
Nínú ọ̀rọ̀ orí fóònù nìkan náà ló ti yá àmọ̀ wá ètò báwọn lórí ọ̀rọ̀ orí fóònù.
Yes.
Ẹni tó yẹ pé kìí ṣe àbí video call ẹ fi ń sọ̀rọ̀?
No. Yes, mo fi máa ń ṣe fídíò.
Ẹ máa ṣe video call.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn tó ti ṣẹlẹ̀ nínú video call yín tẹ́ ẹ ṣe? Kí ni àwọn tó ti ṣẹlẹ̀?
Kò sí. Torí ìgbà tí mò ń ṣe fídíò yẹn, ìgbà tí mo ṣe rí ṣọ́ọ̀bù tí wọ́n ń sọ yìí ni.
Wọ́n á fi hàn.
No, àti a máa ń sọ̀rọ̀ ní fídíò yẹn pé a ṣáà ti máa ń sọ̀rọ̀. Kò ọ̀rọ̀ tá máa ń debate ju ọ̀rọ̀ inú ilé mi náà lọ. Ọ̀rọ̀ tá máa ń debate jù náà nìyẹn.
Alhaji, ṣé ẹ rí Ẹ má bínú sáà, ṣé ẹ rí gbogbo owó excuse tán give, ó kàn jẹ́ pé ò sí time ni. And then àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé Iyọ̀ ò gbà mí láti máa sọ. Wọn gbogbo eré tí wọ́n sọ yẹn, daddy, mi ń parọ́, mo fi Ọlọ́run búra sí ni.
Aago 10 ti kọjá.
Mo kàn tí èmi ti sọ tinú mi.
No, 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 aago 10 ti kọjá, kò sí ní tètè afẹ́fẹ́ ọgbà mọ́ báyìí.
Kò sí tí ó gbà mọ́. Fine, bàbá ni bọ̀bọ̀ yìí. Nígbà tèmi àtìyàwó mi bá wà nílé normal normal, ó mọ̀ jẹ́ òye mi pé gbogbo nǹkan ọmọkùnrin tí yóò ti ń rí pé ó máa ń dán ni. Mo nígbà tèmi ò ní clipper. Àbí daddy, ṣe rí bí mo ṣe wà yìí, ẹ kàn wò mí báyìí ni.
Ó sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ?
Ó lélẹ̀, mi ń parọ́.
Ṣé lóòótọ́ ló sọ bá ń fọkọ rẹ? Gbẹ́nu sí máìkì tó lọ.
Ó sọ.
Alhaji, ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn máa ṣàṣọ̀rọ̀.
Ó sọ. Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí.
Jordan sí yẹn.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, tá a bá wà as ọkọ àtìyàwó, kò sí nǹkan téèyàn ò lè sọ.
Orí wa fọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
So most of that, àìmọye ọ̀rọ̀ tó yẹ pé a fi máa ń ṣàwàdà, àwọn èèyàn ò lè sọ pé bóyá a lè jà bí tí bá ṣe máa ń ṣe.
Ọlọ́run. Ọlọ́run, ó mọ ìyàwó yẹn lẹ́nu gan.
So nínú nǹkan tó bá ń sọ, ìgbà míì gan máa ń wà tó yẹ pé mo ti torí ẹ̀ sọ wípé, ah, èmi gan ti máa ń sọ̀rọ̀ mi ìgbà mi tí màá wò pé nǹkan tí mò ń sọ yìí kò necessary.
Ẹ bọ̀ ẹ tí wọ́n sọ yẹn, òun ló sọ ọ́ dòbí níbo ló tún ti rí ètò kù.
No, èmi ń sọ fún wọn, mo ọjọ́ tí mò ń sọ yìí, mo ń sọ fún wọn, mo ọ̀rọ̀ tá ń sọ yìí pé bóyá àsọ̀rọ̀ àwa dobìnrin àsọ̀rọ̀ òun náà ló bí ọ̀rọ̀ tá ń sọ yìí o. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí, ó ti pẹ́. Èmi ń sọ fún wọn lọ́jọ́ yẹn, mo ní tí ò bá ń ṣe pé ẹ̀yìn bí kéèyàn jọ máa fọ̀rọ̀ ṣàwàdà pé tí ò bá ń ṣe pé ẹ̀yìn pé báwo mo ṣe fẹ́ mọ̀ wípé nǹkan ọmọkùnrin máa ń tóbi tó báyìí. Kò sí nǹkan tá àtẹ̀ kí n sọ bó ṣe wáyé, mi ò lè parọ́, kò sí nǹkan tá kì í sọ.
Ó ní tó ń sọ kọ́hún, ó ní tó ń sọ ni pé gbogbo ètí wọ́n máa rí máa dán pé báwo ni tiẹ̀ ṣe rí gànkú-gànkú báyìí.
Aláàjì, mi ò sọ bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan tèmi mí ni ṣẹ́rí. Èmi ò mo ṣàwọn nǹkan lọ́ọ́ máa favour mi nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ torí Mi mọ bí mo ṣe lo ẹ̀rọ ẹjọ́ yẹn.
Tó bá ti tó bá ti ṣe dáadáa.
Ọlọ́run ṣetán láti favour ẹ̀.
Mi mọ bí mo ṣe lè rojọ́.
Ṣùgbọ́n tó bá ti ó mọ̀ pé ó ti ṣe àṣìṣe.
Yes, ojú ṣẹ́rí ẹ̀ chat wa, màá tún a máa wà nínú ilé, a máa jọ jókòó bá ṣe jọ jókòó, ìmọ̀ adé tún máa chat wọn due to pé mi mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn, but ìmọ̀ máa chat wọn, àjọ máa jókòó náà ni o, wípé ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká gbàgbé, kò sẹ́ni tó lè ṣe mistake. Mistake mi dẹ̀ lélẹ̀, tèmi sì tún kéré. Gbogbo ẹ̀ máa ń sọ, gbogbo voice note ẹ̀ náà sọ pé àwọn fẹ́ fi hàn yín. Mo ní tèmi dẹ̀ tún kéré, mo ní kò ń ṣèmi lẹ́ni àkọ́kọ́, tèmi ò dẹ̀ lè jẹ́ the last tó máa ṣerú nǹkan báyìí.
tí
Gbogbo ẹ̀ mo sọ fún wọn.
Ó ti ní justification nǹkan tó ṣe.
No, Alhaji, ṣé
Ọmọdé ni ọmọ yìí, ọmọdé ń ṣe ẹ tẹ̀lé ọdún mélòó báyìí?
27, sir.
Ah, ah. O ti kúrò lọ́mọdé o, 27, o sì lọ́mọdé ń ṣe ọ́ 27. Nígbà bá 50 làgbó tó ṣe ọ́ ni. O ti kúrò lọ́mọdé náà, o ti kúrò lọ́mọdé. Ṣé o lè dáríjì ìyàwó ẹ̀ ni?
Daddy, ṣé rí bí mo ṣe wà, Ọlọ́run bó life mi ò lè bẹ́ẹ̀. Nǹkan yìí ọ̀kan ló gba dórí yẹ o. Ẹ sọ pé bóyá ń bara yẹn sùn kó sì tán. Mo fi Ọlọ́run bá búra. Mo tún lọ ilé, mo lọ gbá àwọn ọmọ mi school bí aago bíi 8 mo lọ gbé wọn. Mo kọ́kọ́ fìbínú fi wọ́n lẹ̀ bọ́, ọkàn mi ò gbà. Ṣe gẹ́tì bẹ́ẹ̀?
Torí pé wọ́n jẹ́wọ́ fún ọ pé àwọn ń bára wọn sùn.
Tó jẹ́ débí nìyẹn. Ọlọ́, ṣé mo fẹ́ yọ kúrò? Ṣé mo fẹ́ mú kúrò ní? Ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bọ́ ká máa wò pé bóyá àwọn lè form brain pé bóyá kọ́ speak and then ṣe rí life mi ò safe. Ọlọ́run gbọ́, mi ò ń gba orí ń fọ́ mi o. Ṣé rí tí wọ́n bá sì lè rántí bí bọ̀bọ́ yìí tàbọ́kàn mi kàn lọ́dọ̀ àbí mo rọ́ ọ̀rẹ́ ẹ̀ báyìí, tèmi ti bá mi lọ́jọ́ yẹn, bíjọ́ kejì ó ti bá mi, mi ò lè ṣiṣẹ́.
Ọlọ́run má jẹ́ o misbehave gan ni o.
Ẹni tí mò ń sọ nìyẹn o, ẹni tí mò ń sọ nìyẹn o. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ̀ o. Ẹ ṣàánú mi o. Bí mo ṣe wà yìí, o mọ background mi o, àjọ mọ background ara wa ni, àdẹjọ́ maintain.
Wo àlàyé alákọ̀ọ́kọ́ pé kí wọ́n jẹ́wọ́ yẹn, kò ní jẹ́wọ́, ó ti lọ fàáfàá.
Ó wulẹ̀ tiẹ̀ ti jẹ́wọ́ fún mi gan.
Ẹ ó ti lọ fàáfàá.
Ó ti jẹ́wọ́ fún mi.
Mọ́ ṣèyọnu, kò lè fẹ́ ọkùnrin fọ́dún kan kọ́ mọ́ lọ fàáfàá.
Daddy, ìjọ kan wà tèmi àti ọmọ yìí ní misunderstanding tó jáde ilé bíi kẹta ni. Ó wọlé báyìí, ó wọ bedroom, ó dẹ̀ ń fọ ara normal normal. Inú bí mi pé ah, tèmi àti bí a ṣe ẹ ti mọ irú nǹkan yẹn. Ọlọ́run, mo wọnú bedroom ti pé ah, gbogbo kó máa nípa bí mo rò bóyá ọ̀rọ̀ ẹjọ́ pé ó ní mi ò fowó oúnjẹ lẹ̀ tí yóò sọ lọ́jọ́ yẹn ni pé
Mọ̀ gbọ́ ẹ, kí ló porúkọ rẹ náà?
Bọ́lá.
Bọ́lá tó Bọ́lá lọ wá sọ lẹ́ẹ̀kan ni.
Mo kàn pé fagùn lọ ní sọ́ni mú mi lówó ṣe bẹ́ẹ̀, sọ́ni mú mi lógún.
Ó rò pé Ó yà pé bó ṣe pé lẹ́ẹ̀kan.
Daddy, ìfẹ́ pè mọ́ ni.
Ọ̀fẹ́ pè mọ́.
Mo sà ti pè.
Nǹkan wọn sí ọ.
Orúkọ mi ò kọ́ ọmọ ni bí mo ṣe rọra pé báyìí, mo dẹ̀ popular bí mo ṣe wà. Ọlọ́.
Bọ́lá Jingo Gucci náà ní báàgì rẹ.
Gucci kọ.
Gucci kọ̀ọ̀kan náà kọ Gucci sí ni.
Àwọn ṣe mistake ni.
Wọ́n sì mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Àná mi ló ń pè mí.
Ẹ kálẹ̀ àná rẹ.
Ọlọ́run.
Ọ̀yà ọ̀yà, jẹ́ jẹ́ gbé.
Rárá.
Kí n má gbé àna rẹ, ọmọ tó ọlọ́ọ̀fẹ́ mọ́, o sì pé lánàá rẹ.
Ẹ ṣáàjì ọ̀rá wà bẹ́ẹ̀.
Ẹ bá fún wọn mic.
Mo fẹ́ mọ̀, mo sọ yẹn tó ti débi Ọlọ́run.
Ọ̀fẹ́.
Ọlọ́run, daddy.
Ọ̀fẹ́ lọ́sẹ̀ yìí méjèèjì.
Daddy.
Àwọn ọmọ tó bí fún ọmọ olóko sí.
Ṣe rí nǹkan tó.
Ẹlòmíì tó kù tó fẹ́ ọmọ ọmọ ọmọdò tó ti là.
Daddy, daddy, bí mo ṣe wà.
Wo eléyìí ọ̀fẹ́.
Obìnrin ò ṣe problem mi. Ṣe rí.
Ọ̀tara rẹ, obìnrin tó fẹ́ fẹ́ nìsín, ọmọ ibi títí ń bọ̀.
Dandan ni kí n fẹ́ bẹ̀rẹ̀ ni, mo lókùnrin, mo lóbìnrin.
Dandan ni kò fọ́bìnrin Ẹ lọ fọkùnrin.
Kí ló kù? Dandan ni kí n fẹ́ yàwó ni.
Ọ̀fẹ́ yàwó.
Daddy, n fẹ́ yàwó mi.
Ọ̀fẹ́ yàwó.
Ẹ mi mà ṣeré.
Èmi náà ṣeré.
Ẹ wọ́n fà mí sẹ́yìn gan o. Ní tí wọ́n ṣe.
Ọ̀fẹ́ yàwó. Má wọ̀.
Ẹ understand.
Ìhọ́.
Ó ti yẹ kí n travel bí mo ṣe wà kí n mọ̀ sí torí títí wọn kàn bá sọ́ba kí ló wá tó fẹ́ ṣe wá Daddy, mo fọlọ́run ṣeré, irọ́ ni.
Bọ́lá. Ọ̀fẹ́ yàwó.
Ọlọ́run gbọ́. Àṣẹ bẹ́ẹ̀ mi ni.
Ẹ.
Láti pé bóyá Ẹ wá fún mi.
Mo lọ́fẹ́ yàwó. Àlàáfíà rẹ ó ṣe kókó ju gbogbo èyí tó wà ń bẹ̀ lọ, àbí?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
N tó kéré ni pé ọ̀rọ̀ ilé ìparí láàrin ọkọ àtìyàwó létà pẹ̀lú àwọn ẹbí, ṣùgbọ́n Àjàní,
Yes, sir.
tó bá máa yí gẹrun, ó máa ń gbowó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
By the time tí clipper ẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀, tó sì rántí pé wà àtìyàwó ẹ̀ wà, báwo lẹ̀mí ẹ̀ ṣe máa ń ṣe?
Ẹ ṣé gan sir. Pẹ̀lú ògo Ọlọ́run, mi ní fi ìkan àpárọ̀ bẹ̀. Sẹ́yìn lájọ tí arábìnrin tí wọ́n ti sọ fún mi, ó fi títóbi Ọlọ́run fi ṣẹlẹ̀ rẹ̀, òní mo ti quit. Gbà wọ́n máa pè mí, á jẹ́ sọ̀rọ̀. Mi jẹ́ pé báyà ń fẹ́ra sí àwọn kan pẹ̀lú fún rẹ̀ gangan lápè mi o, mi ní mú fún mi láti pè o. Ọba yẹn mo lọ mosque, mo ní miss call, mo lè pè padà. Ọ̀pẹ́ pé fún wa lọ́wọ́ mi, màá pick, á jẹ́ sọ̀rọ̀. Àtìgbà yẹn mo jẹ́ sí pé mi yẹn pé nọ́mbà yẹn mọ́ pé àjọ sọ̀rọ̀ mọ́. Nígbà tó ti sọ fún mi yẹn, mo jẹ́ ti gbàgbé ẹ̀. Pẹ̀lú lórí point kan tẹ́mi kan dòlé lórí ọ̀rọ̀ pé mo fún yín lẹ́ran yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Pẹ̀lú mi yé o.
Àbí dùn wọn iṣẹ́ rẹ sọ.
Sọ pé tó wá ń sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀. Ẹ pé mo dúró látàárọ̀, ẹjọ́ tó lọ, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Pé mo fún yín lẹ́ran yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún mi gan pé ẹran. Èmi ti máa ń ṣe kinní yẹn pé láti pé léyàdé tí ń pẹ̀rẹ̀ tí ń fún àwọn èèyàn. Inú àwẹ̀ tá a mú yín nísìnyí, tá a tún tán báyìí sìn, á kò dáná ṣọ́ọ̀bù wa. Orí mi náà, èmi náà mo máa gbé jù náà tí mo máa gbé gbogbo ẹ̀. Báwọn kan tí wọ́n sọ yóò jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi ò fún yín ní ẹran pé bá mò ń lo àwọn kan lára yín o. Kí lèmi náà ní.
Daddy, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé ẹ rí bí wọ́n ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, wọ́n ń communicate oven and oven. Ṣe get bẹ́ẹ̀? Kò sí ọjọ́ tí n bá ti rí bóyá ọ̀rẹ́ bọ̀bọ̀ yìí, màá fi react nílé torí mi mọ nǹkan gbé pamọ́. Bóyá òun gan kí èèyàn tó jọ ọ́ gan, ibẹ̀ lọ́kàn mi á lọ kẹ́lu gbogbo tí mo ti ní problem. Tí n bá wá délé ní ìsìn báyìí, ìwà máa ní pé ojú mi le, ojú mi le. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ pé tẹ bá wojú àpá wà ń bẹ̀ tó jẹ́ pé ìkànnì. It's not that pé mo fẹ́ àṣebájọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni ó tí bá wá ti ní pé òkè o, bóyá mo mú fóònù ẹ̀ àbí nǹkan kan, wàá lock mi ni, wàá lock mi.
Bọ́lá.
Sà, mo wá nà lọ́jọ́ yẹn, ó ṣáà ní máàkì ó lẹ́jẹ̀ òun àti bọ̀bọ́ ìrora lọ́jọ́ yẹn. Búra ẹ̀, búra ẹ̀.
Ìjọ wo?
Níjọ́ tí mo nà tó ń dì yẹn.
Ìjọ wo ló nà tó ń Ìjọ wo ló nà tó ń
Búra, búra. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yóò tí ì tó bóyá bíi 2 weeks ago. Búra ẹ̀.
Ìjọ wo?
Mo ti sọ fún ẹ, búra ẹ̀. Tó o bá ti ṣe pé o ò rí lọ́jọ́ yẹn tó ní pé à mo gbé pé kíní gbàgbé ẹ̀yin lẹ́jọ́ rẹ̀ o.
Gbogbo nǹkan Ibo ló ti rí mi? Ó rí mi, wọ́n tó ń wá mi O ní fi pé ó fẹ́ bá mi jà.
A ní o búra, búra ẹ̀. Dájú ẹ̀ ní kó búra ẹ̀.
Ibo ló ti rí mi?
Ah, ṣé o lè búra ẹ̀ ni?
Mo lè búra ẹ, mo fi títọ́ bẹ́ẹ̀ sẹ́lẹ̀ rẹ̀ àfihàn. Kí ló fẹ́ fi búra ẹ̀?
Daddy, tí bá parọ́ kó má dà fọmọ tó parọ́. Wọ́n rí eléyìí lọ ilé wọn lóru ọjọ́ yẹn pẹ̀lú ẹ̀jẹ̀. Èmi ń wá torí ìkànnà sì ya ní wọ́n yín bíbà. Èmi ń wá pé ah, níbo ló ṣe ẹgbà kíníkan kíníkan. Eléyìí ti ṣọ́ọ̀bù bọ̀ ń lè ta wà bó ṣe rí báyìí, ó ní àṣọkọ náà ló ṣe é báyìí gbogbo ẹ̀. It's not that pé bóyá mo ń dà fi lẹ́yìn ìgbà tọ́rọ̀ èdè bíbà yìí, èmi ti sẹ́tù ṣe bí lẹ́yìn ìgbà yẹn, èmi mo sì gbé lọ ibi iṣẹ́ mi, mo máa lọ ń gbé, mo ti tánú mi. But n tí èmi fara gbá, tí mo fara gbá gbogbo láti ẹ̀mí is fame.
Gbọ́ gbọ́ máa yìí, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀tọ̀ ọ̀, má kú nítorí obìnrin o.
N tí gbogbo yẹn sọ nìyẹn, but tí n bá jẹ́ kọ́rọ̀ ikó bọ́ síta báyìí, ó wá lè tánú mi pátápátá bẹ́ẹ̀ bó ṣe dé bíbá.
Sórí Sórí bó ṣe wà yìí, number one ni pé ká ní ó fi nǹkan ṣe ẹ́, n tó lè fi ṣe ẹ́ lẹ́yìn ẹran ó pọ̀ ò oníbọ̀ gẹrun o.
Bẹ́ẹ̀ni.
Máa fi ẹ̀mí sí pé ẹran yẹn ló hàn lè mọ̀, because mo fẹ́ mọ time tó fún ẹlẹ́ran. Tó bá jẹ́ rọ̀lẹ́ ló fún ẹlẹ́ran, àbọ̀wọ́ alẹ́ ló fún ẹlẹ́ran tútù, ń jọ mọ̀ pé ó ti fi nǹkan sí ọ lóòótọ́.
Ṣùgbọ́n time tó fún ẹ lẹ́ran yẹn, Ẹran tútù náà ni ó fún ẹ.
Bíi 11, 12.
Tó bá jẹ́ ẹran léyà ni, time yẹn náà. Tó bá fẹ́ fún ẹ léè tó ti sè àbí tán ti dín, yóò mọ bọ́ sí bí aago 2 tàbí lọ sókè. Bọ́ ẹran tútù tó fún ẹ yẹn, má fọkàn sí bí ẹ.
Bó ti kó ẹran díndín náà wá rí, ẹni kó búra, ó ti mú ẹran díndín wá ní ilé rí.
No.
Ní ilé ya ọ̀pá rẹ̀ ti wọ, ó mú wá nínú láìlọ́ méjì.
Ó parọ́. Kò parọ́.
Mo jẹ́ ń bẹ̀, ó mú ra ápù wá fún ìyàwó mi. Mo ti jẹ́ ń bẹ̀.
Mi ní fi kan parọ́ fún ẹ pé máa parọ́ kan fún ẹ.
Yes.
Ṣe rí ẹran tí ilé tó ń sọ yìí, kèsè ilé tí ilé mi ò lè wọ̀. Kí ló yẹ mọ́ mú mi wọnú ilé yẹn ju kò ju woman kan. Woman yẹn fọṣọ, èmi mo fún ní ẹni yẹn tí mo bá fọṣọ ló jẹ́ ń wọnú ilé yẹn. Woman tí ń gbé lọ́dọ̀ yìí, bẹ́ẹ̀ mi mo bá wọn pẹran ọdún. Woman yẹn lè fún mi lẹ́ran, ẹran mélòó mo fẹ́ jẹ? Ẹran tèmi kò pa fúnra mi.
Ṣàánú mi, mo ti yọ̀ǹda rẹ̀
Kò sí ìkan tèmi fẹ́ fi ẹ tí mo fẹ́ fi ìyàwó ẹ, kò yẹ kí nǹkan mo fẹ́ fi ẹ sí.
Ìyàwó mi olóńbọ́mọ rẹ̀ dirun, ìyàwó mi mọ̀ ẹ, ìyàwó rẹ̀ mọ̀, ó mọ̀ ìyàwó bọ̀bọ̀ yẹn. Mo ti wá ìyàwó mi lọ ṣọ́ọ̀bù lọ́jọ́ kan rí tó jẹ́ pé bí mo ṣe débẹ̀ báyìí, gbogbo ọmọ rẹ̀ báyìí wọ́n ń dirun lọ́wọ́, wọ́n kàn sọ̀rọ̀ ni mo ṣe débẹ̀. Mi ò fẹ́ bọ́lẹ̀ lórí tí lórí machine. Mo kàn wá wò pé má jẹ́ ń gbọ́rọ̀ ìsojú ọ̀fun ṣe mi ti mọ̀. Èmi kàn ṣáà ń wá fat torí tí n bá fẹ́ jẹ́ ń pa mí gan, tí n bá wọlé màá pé Pé
Oh boy, calm down. It's okay. Mo mọ bó ṣe ń feel.
Ah, mi ò expect ẹ lára àwọn méjèèjì. Tó bá jẹ́ ta ni ó pè mí bọ̀ ajá ni.
Máa gbọ́. Máa gbọ́, Máa gbọ́, ó ti ṣẹlẹ̀.
Òun fẹ́ dáràn ni ọmọ tèmi gan lè ṣe fúnra mi.
Má ṣe nǹkan kan nítorí ṣe ti dáa. So oríṣẹ́ méjì níbi tó wà ẹ̀ ó ṣe. Number one, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Number two, ó ti hàn pé ìyàwó rẹ̀ àtàjàní ń fẹ́ra wọn. Number one nìyẹn, èmi á bẹ́ẹ̀ sọ̀rọ̀. Number one nìyẹn. Number two wà ní pé tó bá jẹ́ pàjàní wá sí nǹkan kan fún ẹ tó jẹ́ bí oògùn tí ń da tó lè ṣe é léṣe, bá a ṣe tú síta yìí tá a sọ sí gbogbo ayé gbọ́ yìí, oògùn yẹn ò lè hàn ẹ́ lè mọ̀ mọ́, ṣùgbọ́n òun fúnra rẹ̀ mọ̀ ara rẹ̀ lè mọ̀ o. Sórí àwọn nǹkan tó máa ń fa orí tó ń fọ́ ẹ yẹn, wọ́n lè fi ṣèyàn. Fine, ọmọ Yorùbá ni mí, wọ́n lè fi ṣèyàn. Number two, wọ́n tún lè fi èèyàn gan lè fi ṣera rẹ̀ nípa ìrònú àròjù, ìkó nǹkan sẹ́mi jù. Ó kó o sẹ́mi, ó wá ń ronú nípa ẹ̀, òun wá bí ó ṣe gbá wọn lọ́rùn ọwọ́ mú. Ó tún wá ń rò pé ó expect pé ìyàwó ẹ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun rántí bí ìyàwó àtìyàwó ẹ ṣe ń bọ̀.
Níyàwó mọ́, àìsù ẹ̀.
Ó tún Òun máa gbọ́, òun wò bí ìwà àtìyàwó ẹ ti ń bọ̀, ó tún wá lọ rò ó pọ̀ mọ́ sọ́yẹ kó jẹ́ Àjàní.
Ó yé mi.
Kíní yẹn wá ń fún ẹ ní ó ń fọ́ ẹ lórí. Bó ṣe ń fọ́ ẹ lórí tínú ẹ ń bàjẹ́ yẹn, ó wá ń mu àwọn nǹkan kan tí o rò pé ó lè gbé ìrònú yẹn lọ, ṣùgbọ́n kò gbé ìrònú yẹn lọ. Orí fífọ́ ni ó ń kó bá ẹ. Consumption tó ń ní nígbà tó ń ronú yẹn, àwọn tó ń mu sára nígbà tó ń ronú, tó ń salábàápàdé ìrònú yẹn, tó bá gbé ìrònú yẹn kúrò lára ẹ ní time yẹn, ó ní repercussion, ó ní side effect. Ara side effect tó lè mú wá ìní orí tí ń fọ́ ẹ lọ́jọ́ yẹn tó ń ṣe gbìgbìgbìgbìgbì yẹn. And kò dẹ́ ń sórí yẹn nìkan gangan ló ń fọ́ ẹ, gbogbo ohun tó ń lò yẹn ti ń affect system ara ẹ nìyẹn. System yẹn ti bó system ara ẹ ti ń work tẹ́lẹ̀, ó ti wà disrupted, ó ti ní issue. And if you continue like that, má jẹ́ kẹ́lẹ́ran ó tu o, má para rẹ o, torí pé ibi tó wà lónìí lọ mọ̀, ò mọ̀ ibi tó wà lọ́la o. Èrò tó fẹ́ ṣe fúnra rẹ ló mọ̀, ní tó fẹ́ dà ló mọ̀, ò mọ̀ tó lọ́n ti létò fún ọ tó fẹ́ kó o dà o. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, rántí ìgbà tó o pàdé ọmọ yìí, rántí bẹ́ẹ̀ ti ṣe ń bọ̀, rántí dáadáa tó ṣe fún ẹ rí, rántí bó ṣe dùn mọ́ ẹ tó o fi wo obìnrin míì di àkókò yìí.
Àìlówó lọ́wọ́ ni.
Àìlówó lọ́nà òjò wo obìnrin míì.
Owó tí mò ń rí ò tó àwọn ọmọ mi gan finance.
Torí àìlówó ni òjò ṣe kúṣe.
Ẹni tó kú nìyẹn, ẹni tó kú mi lè parọ́ fún yín, daddy, Ọlọ́run.
No, you mean now àbí before now?
Mi ó mọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé Ṣé rí ní ìsìn báyìí?
Tó mọ kí ni? Àìlówó lọ́nà òjò wo obìnrin míì.
Ní ìsìn báyìí, ní ìsìn, daddy, ní ìsìn, Ọlọ́run gbọ́, owó obìnrin tí mo bá jìyà ní báyìí, bẹ́ẹ̀ ni.
Obìnrin tó bá
Gbà tó tí mo bá tòsí tó bá gbà, ó fẹ́ fi rẹ̀ jìyà ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n jìyà tí ẹni akínlókọ rẹ̀.
Wọn yóò jẹ o.
Wọ́n jìyà tí Dámilọ́lá ṣe.
Ẹ béèrè pé tí n bá ní 10,000, ṣé mo lè sọ pé 9,900? Mi mọ èyí tí mo bá ní lọ́wọ́ gángbà mi tí n bá délé tí màá kàn gbé bá ẹ fẹ́ mú ẹ lọ, ẹ lọ mú ní tó bá kù náà ni kí lójú.
A má sunkún, má sunkún. N tó fọ́ọ̀nì sí mi ni pé bó o ṣe ń sunkún níyàwó ẹ̀ náà ń sunkún. Ẹ̀yin ẹ nífẹ̀ẹ́ ara yín.
Àṣìṣe kékeré ló wáyé. Ṣé o mọ̀ pé ọwọ́ tiẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú tíyàwó ẹ̀ sọ?
Fóònù tó ní mo fọ́ sá.
Fóònù nìkan kọ́, fóònù nìkan kọ́.
Daddy, Ẹ béèrè pé ó ní mo máa ná, kí ni tó máa ń fà?
Máa gbọ́, máa gbọ́. Now listen, olójú ẹ máa ń le.
Ẹ̀yìn gbà tí mo bá mọ̀, àmì ara máa ń sọ nǹkan fún mi, daddy.
Kó o tó mọ̀ náà kọ́ kí ó ń sọ pé.
Daddy, mo ti jáde lọ́jọ́ kan rí, mo fi sínú ilé, kò sí ibi tó ń lọ. Ìdí àpẹ mo ti báyàwó mi tọ́kadà ń gbé ibọ̀ báyìí.
Máa gbọ́.
Where are you coming from? Ilé mo fi é sí náà.
Níbo ló wá lóun ti ń bọ̀?
Bó bá tún lè sọ bá mi ṣe rántí. Yóò fún mi lẹ́ excuse náà ni. Mi ì dẹ̀ doubt ẹ̀.
It's all right, it's all right. A ní a lè bá jù báyìí lọ, ṣùgbọ́n ó wù mí kí a sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ̀yin méjèèjì, ìwọ àtìyàwó ẹ̀. Àjàní, tó o mọ̀ pé n tó ṣe kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ sà.
O mọ̀ pé wọn náà lọ mọ ṣàdúrà pé kí nǹkan kan má ṣe máa yìí ni o.
Bẹ́ẹ̀ sà.
Torí gbogbo ayé rí báyìí wípé ìwọ lọ́wọ́ náà ayé wọn táyé wọn fi bàjẹ́. Ó ṣe sọ̀rẹ́ ọkọ tó wá lọ sọ̀rẹ́ ìyàwó, bọ̀ yẹ pọ́kùnrin nìwọ tí wọn náà sì níyàwó ńlé, tó dẹ̀ lè fara mọ́ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ síyàwó tiẹ̀ náà pẹ̀lú ọkùnrin mi. Tó bá yẹ pé ìyàwó rẹ ni ọkùnrin yìí ni ló ṣe irú tó ṣe fún ìyàwó rẹ̀ fún condition tó ń wà lónìí níwọ náà wà inú tiẹ̀ náà máa bàjẹ́, torí pé ìjà ibi tá à ń sọ yìí kì í tán láéláé. Má misbehave o, má ṣiṣẹ́ o, má ṣe nǹkan tí ó sọ àárí rẹ dẹ̀bi o. O ti gbégbèsè tó tọ́, ìyókù mójú kúrò ńbẹ̀ kọ́ ọ mọ́, torí tó o bá mójú kúrò ńbẹ̀, tó o bá fi ìbínú ilé lọ, o lè fi ìtara yẹn gan sọ́dọ̀ àwọn ọmọ o tọkàn rántí tí ìyá wọn ṣe fún ọjọ́
Mi ò fẹ́ lọ gbé wọn school lẹ́yìn sẹ́.
O fẹ́ lọ gbé wọn.
Mo kó wọn lè dání lọ school. Mo padà wà force lọ́sàn-án lọ fún wọn lówó oúnjẹ, mo ra bread lọ school.
Ara tí mo sọ. Ó ti ń ran àwọn ọmọ nìyẹn o.
Ó máa ràn wọ́n.
You have to take it easy, take it easy, please take it easy. Number one, nǹkan kan ò lè ṣe ẹ́, ò lè kú, fọkànbalẹ̀ ń bí yẹn, but take it easy, calm down. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ní tí ó bá ti ṣẹlẹ̀ láàmú sáré kó má ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Àwọn adéṣọ́bẹ̀ wà máa sọ fún mi pé ó mọ̀ gẹ̀rún, ó mọ̀ ní tọ́ọ̀gì ń gbádùn ìyàwó, mọ̀ fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Ntẹ́mi tẹ́mi mọ̀ àbó sọ àsọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Pé tọ́ọ̀gì ń gbádùn Ìwọ ni tọ́ọ̀gì yẹn.
ìyàwó. Èmi ni tọ́ọ̀gì lójú ẹ̀yìn.
Iṣu ẹni ní tọwọ́ ẹni bọ̀pọ̀. Dákun torí Ọlọ́run, tó o bá rò dídùn fún ọ̀rọ̀ adégun, torí Ọlọ́run, torí Ọlọ́run. Obìnrin náà ọlọ́mọdé ó ṣera rẹ̀ léṣe ni, ó sunkún wọ bí ni, ó sunkún látìgbà náà dì sí ni. Ro tàwọn ọmọ rẹ o, ro bó o ṣe sọ pé àwọn àna rẹ dá o. Téèyàn bá ìyàwó burúkú Ìyàwó burúkú dùn fẹ́ o, àna burúkú ni ọ̀dà kéèyàn ó ní, o sì lọ ọ̀lànà gidi.
Mi ò rò bóyá a lè ríra mọ́. Ọlọ́run.
Kí ló wá kù? Ojú bàbá yẹn ní kẹ́ ẹ mọ́ dojú ti àwọn.
Ó mọ̀.
Bàbá yẹn ti dojú tì wọ́n báyìí.
Ó ní.
Ẹ ti dojú tì wọ́n báyìí.
Ṣé mi ni? Ṣé mi ni?
Nítorí wá ẹ tó bá jẹ́ ó tán kọ́. Ó lè tán, ẹ wà kókó ládùúgbò yẹn pátápátá pátápátá, ẹ rìn jìnnà.
Ṣé ẹ rí? A ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ gẹ́tì bẹ́ẹ̀.
Ìyókù dàbí aṣọ. Dìde, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùtúmùwà, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó o. Tá a bá tún ti mú ìṣẹ̀lẹ̀ kan bọ́ kì mí ìjáde wá, ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo ayé, ẹ pín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ nílé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ nírìn àjò, kó má lè máa rí fi ṣàríkọ́gbọ́n mà ní. Ẹ̀kọ́ ńlá mà ń bẹ nínú fọ́nrán yìí, ìrírí ayé tó kọ́ bọ́kì tó ń bẹ nínú rẹ o, tá a máa fi kọ́gbọ́n, tá a lè máa tọ́ wa sọ́nà ká má ba kọsẹ̀ láyé o. Ẹ mà ṣeun tẹ̀ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o, nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.